Bilisan qawmihi. Àyè bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run ní àní iṣẹ́ kan níṣẹ́ àyàfi pẹ̀lú àárín àwọn ìjọ rẹ̀.
Ẹ gbóhùn sókè sà.
Now ibi tí Ọlọ́run ní àní rán
Ìjọ kọ́, èèyàn.
òjíṣẹ́ òjíṣẹ́
Èèyàn ní kọ́ọ̀mù, kì í ṣe, ẹ má máa pè é níjọ. Ìjọ kọ́ o, kò í ṣe ṣọ́ọ̀ṣì o.
Wà má rìsálínà.
Kọ́ọ̀mù àwọn èèyàn. Ìjọ kọ́, kò ọ̀tọ̀ níyàtọ̀ ìyàtọ̀ wà láàrin ìjọ.
Àwọn èèyàn rẹ̀ ló wà bẹ́ẹ̀ yẹn, kò kí ń ṣe ìjọ.
Ẹ jẹ́ kán máa tú lọ,
Àwọn èèyàn ló wà bẹ́ẹ̀.
Ìjọ kọ́, àwọn èèyàn ní kọ́ọ̀mù.
ẹ jẹ́ kán máa tú lọ. Ẹ jẹ́ kán máa tú lọ.
Kọ́ọ̀mù, àwa náà gbọ́ Lárúbáwá.
Ẹ jẹ́ kán máa tú lọ.
Kọ́ọ̀mù ti yàtọ̀ sí ìjọ. Àwọn èèyàn tiẹ̀.
Ẹ jẹ́ kán máa tú lọ.
Ìjọ yẹn lẹ fi ń tọ àwọn èèyàn láṣẹ rò pé bóyá ìjọ kọ́, àwọn èèyàn ẹ̀.
Ẹ jẹ́ kí
Àwọn èèyàn lè jẹ́ of different kò í ṣe ìjọ, àwọn èèyàn ẹ̀ ni.
Ẹ jẹ́ kán máa tú lọ. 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 Ó yá, à ń gbọ́ yín, àlè imam.
Ṣé rí àwọn èèyàn, ṣe rí àwọn èèyàn yẹn rẹ, ó lè jẹ́ èèyàn 10 nínú ìlú, ó lè jẹ́ 20 èèyàn abẹ́gẹ́, because gbogbo àwọn òjíṣẹ́ kọ̀ọ̀kan ló ní iye àwọn ẹ̀dá tọ́lọ́run bá rán wọn sí. Wò Ànábì Musa ń sì Bani Ìsìráyílà ló jíṣẹ́ fún. Báwọn èèyàn ti pọ̀ tó, Ọlọ́run bò rán sẹ́lòmíì.
Ẹ máa tú tẹ́ǹtù lọ. Ẹ máa tún tẹ́ǹtù lọ.
Mo ń process ẹ̀, mò ń ṣàlàyé point yìí ni pé ní èèyàn rẹ̀ tẹ́ẹ̀rí fàṣì bẹ́ẹ̀ náà ni ẹ̀ ń tẹ̀sán yẹ̀wò tọ́ ni, kò sí rọ́ńbẹ́. Now
Kò í ṣe ìjọ, ìjọ kọ́.
So bí lisani kọ́mi yìí pẹ̀lú ahọ́n àwọn èèyàn rẹ̀ nam, ṣé wàá rí òjíṣẹ́ tó fẹ́ jíṣẹ́? Ṣé wàá rí òjíṣẹ́ tó fẹ́ jíṣẹ́? Ibi tí ọ̀rọ̀ ti ń dàrú mọ́ wa lọ́wọ́ ni wípé ní
Àwọn mélòó lọ̀rọ̀ ń dàrú mọ́ lọ́wọ́?
ọ̀nà ó oṣù ẹ ṣe sùúrù ẹ ṣe sùúrù, mo fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín.
Ẹ̀yin lọ̀rọ̀ ń dàrú mọ́ lọ́wọ́, kì í ṣàwa náà. Language wo nìyẹn?
Method tọ́lọ́run bá fi ń communicate pẹ̀lú òjíṣẹ́ rẹ̀, ǹjẹ́ a mọ method yẹn? Ṣé a lè mú ẹ̀rí wá fún wa ọ̀nà tọ́lọ́run bá máa ń gbà communicate pẹ̀lú àwọn òjíṣẹ́? Ǹjẹ́ ẹ lè ṣàlàyé àárín yẹn fún wa dáadáa?
Bàbá, ẹ tú àyà, àyà ní kẹ́ ẹ bá wa tú. Simple. Wáàsí kọ́ la wá ṣe ń bí.
Nínú àyà yẹn mo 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 explain method síbẹ̀.
This is a call.
Ẹ tún àyà yẹn bó ṣe rí, ẹ lè sọ túmẹ̀.
Ẹ tú àyà yẹn, ẹ ṣàlàyé rẹ̀ fún wa pé ẹ ti ń sọ̀rọ̀ lọ. Ọlọ́run ò ṣẹ̀ sọ fún yín bẹ́ẹ̀ yẹn kí mẹ́tọ́ọ̀dù tó ń fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ni. Ó yá, ẹ máa tú àyà lọ.
Ẹ ṣe sùúrù. Mo ti tú àyà yín, àyà yẹn mo ti tú wípé ní Ọlọ́run ọba ò ní rán òjíṣẹ́ kan níṣẹ́ àyàfi pẹ̀lú ahọ́n táwọn àwọn èèyàn rẹ̀ láwọn tá a rán sí, àwọn tí wọ́n fi ń sọ̀rọ̀ nínú ìlú yẹn, èdè tí wọ́n sọ nínú ìlú yẹn
Ẹ tí ì parí ẹ.
Fine.
la máa fi gbé. Now ẹ wá ṣe sùúrù.
Ó yẹ, ẹ máa ẹ tí ì tú tán, ẹ tí ì tú tán.
Àyà àtẹ̀gbé wá, mi ò rí kíní
Liyubayyina làwọn ó kù ń bẹ́ẹ̀, liyubayyina làwọn, ẹ máa ń bọ́rọ̀ lọ.
Àwọn láti lè ṣàlàyé fún wọn ìmísí táwa Ọlọ́run bá fi ránṣẹ́ sójíṣẹ́ yẹn, because bí òjíṣẹ́ kó tó lè lọ jíṣẹ́ Ọlọ́run, ó ti Ọlọ́run bá ti ránṣẹ́ sí i. So iṣẹ́ tọ́lọ́run bá rán sí yẹn, ṣẹ́ẹ̀gẹ́ ti mí yé, òun lòun máa wá sọ fún àwọn èèyàn rẹ̀. Kì í ṣe èdè tí wọ́n sọ yẹn nílùú yẹn lọ́lọ́run bá máa fi ránṣẹ́ sí òjíṣẹ́ náà pè ní revelation. Gbogbo alamọ tá à ń pè ní revelation. So revelation tí òjíṣẹ́ máa gbà, ó yàtọ̀ sí èdè tí wọ́n ń sọ nínú ìlú tó fẹ́ lọ jíṣẹ́ fún. Àmọ́ látara pé ó jẹ́ òjíṣẹ́, is a special being, àwa Ọlọ́run bá máa rọ̀ ọ́ fún pé kó ṣe kí ni.
Ẹ má bínú, ẹ má bínú. Kí ni wọ́n fi sọ Alukurani kalẹ̀?
Naam.
Kí ni wọ́n fi sọ Alukurani kalẹ̀?
Alukurani.
Ẹ kí ni wọ́n fi sọ kalẹ̀? Èdè wo ni wọ́n ń sọ ń bẹ̀? Èdè wo làlùkùránì?
Èdè àrọ̀bíyà ni.
Èdè wo ni wọ́n fi sọ Báìbù kalẹ̀?
Èdè Lárúbáwá ni.
Èdè wo ni wọ́n fi sọ Báìbù kalẹ̀?
Èdè àrọ̀bíyà ni. Hello.
Èdè wo ni wọ́n fi sọ Báìbù kalẹ̀?
Èdè Ànábì Ìsá ni. Èdè tí Ànábì Ìsá ń sọ náà fi sọ Báìbù kalẹ̀.
Èdè wo ni wọ́n fi sọ Èdè wo ni wọ́n fi sọ Injil kalẹ̀?
Èdè tánàbì Mùsá ń sọ ni.
Ẹhẹ́n, ẹ ti wá sọ wípé revelation yàtọ̀ náà nísìn. Ẹ̀yin Alukurani ṣàlàyé wípé a máa bá everybody sọ̀rọ̀, a máa rán sí àwọn ìlú kọ̀ọ̀kan pẹ̀lú òjí, a máa rán òjíṣẹ́ sí ìlú kọ̀ọ̀kan pẹ̀lú èdè tí wọ́n ń sọ. Ẹ̀yin tó wá ń sọ pé revelation yàtọ̀, kí ló dé tí wọ́n fi Lárúbáwá bá Musa sọ̀rọ̀ kó lè bá káàkiri àgbáńlá ayé?
Ẹ ṣe sùúrù.
Kí ló dé tí wọ́n fi Lárúbáwá bá Isa sọ̀rọ̀ kó lè bá káàkiri àgbáńlá ayé, tó jẹ́ sí pé èdè tí Isa ń sọ iná ni wọ́n fi ránṣẹ́ sí, èdè tí Musa ń sọ náà ni wọ́n fi ránṣẹ́ sí, èdè tí Sàkárìyá ń sọ náà ni wọ́n fi ránṣẹ́ sí?
Ìbéèrè.
Àwọn ṣàlàyé revelation yẹn bí ẹni pé wọ́n ṣàlàyé revelation yẹn bí ẹni pé dèkà péré ló gbúdọ̀ jẹ́.
That is a good question. Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
Ẹ ní tó wá sọ náà ni pé revelation yẹn wọ́n lédè kan ló jẹ́ kí mi bí wọ́n léèrè pé Táórítà èdè wo ló wà ń bẹ̀?
Ẹ ṣe sùúrù. Ẹ sùúrù. Ẹ ṣe sùúrù.
Ìnjílà èdè wo ni?
Ẹ ṣe sùúrù. Ṣé ẹ get mi? Ṣé mọ̀ pé ní there are some words jẹ́ ó ní àwọn ọ̀rọ̀ ní míì tá à ń sọ lédè Gẹ̀ẹ́sì, kì í ṣe èdè yẹn, kì í ṣe ìpìlẹ̀ ẹ̀, kì í ṣe inú èdè Gẹ̀ẹ́sì, àbúrò rẹ̀ wá láti language mi bí abí Latin word.
Ẹ fi eléyìí ẹ̀rọ sùúrù là ń sọ
Ṣé ẹ get mi?
That is where the problem is.
níbí báyìí, òjíṣẹ́ là ń sọ níbí báyìí.
Ibi tí wàhálà ti wá nìyẹn.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Ṣe rí ìmísí tọ́lọ́run ọba tó fi ránṣẹ́ sáwọn message fáwọn mẹ́sẹ́jà rẹ̀?
Ẹ fi ìmísí kalẹ̀.
Kò ń ṣe Ọlọ́run o, Allah, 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 Allah.
Àbáyín sọ̀rọ̀ mísí níbí báyìí. Àbáyín sọ̀rọ̀ mísí níbí báyìí. Bọ̀ èmi ní question kan tí mo ti béèrè lọ́wọ́ àwọn èèyàn tẹ́lẹ̀, mo tún fẹ́ bi yín léèrè, mo fẹ́ bi ẹ̀yin náà léèrè question yẹn. Tọ́lọ̀ ń bá ran yín sára India, kí làpẹẹrẹ tí ọmọ India máa rí lára yín tí wọ́n fi gbà yín gbọ́ pọ́lọ̀ ń ran yín sáwọn?
Ó yá. Number one, wọ́n máa ti ní àsọkalẹ̀ lọ́dọ̀ wọn lọ́run pé òjíṣẹ́ Ọlọ́run bá ń bọ̀ lọ́dọ̀ wọn.
Wọ́n ẹ fàsọkalẹ̀ yẹn sílẹ̀, ẹ fàsọkalẹ̀ sílẹ̀. Kí làpẹẹrẹ tí ọmọ India fi gbọ́dọ̀ rí yín wípé yes, Ọlọ́run rán lágbájá ìsá wọn?
That is the method. Ẹ̀hẹ́n. Now ẹ jẹ́ kí n fún yín ní example, kí n fi àyá Àlùkùránì kí n fi dá yín lò. Ẹ lọ sí Suratu Sọf, Suratu Sọf.
Kí làpẹẹrẹ tẹ́ẹ̀rì?
Verse ẹ Àpẹẹrẹ mo fẹ́ fi Àlùkùránì ẹ àpẹẹrẹ mo fẹ́ fi dá yín lò.
Ẹ̀yin gẹ́gẹ́ náà nísìn Kùránì tí wọ́n fi rán yín yẹn, ẹni sùúrù, Kùránì tán fi rán yín yẹn lẹ fẹ́ lọ síbẹ̀. Àní kí làpẹẹrẹ tẹ̀yin respect pọ́mọ India máa rí lára ti yín tí wọ́n fi gbà wípé Ọlọ́run rán yín sáwọn?
Ẹ ṣe òun òun náà mo Òun náà mo fẹ́ dá yín lóhùn yìí. Kẹ̀kẹ́ tí mi òun mo fẹ́ dá yín lóhùn.
Nínú Kùránì lẹ́tù ti lọ mú àpẹẹrẹ tí ẹ̀yin sẹ́yìn ni Kùránì wà sọ̀kalẹ̀ fún ni, ẹ̀yin kọ́ ni Kùránì sọ̀kalẹ̀ fún, Ànábì ni Kùránì sọ̀kalẹ̀ fún.
Àlùkùránì tẹ̀ Àlùkùránì tẹ̀ ń kà yẹn kò yé yín, kò yé yín, kò yé
Tápẹẹrẹ ẹni sùúrù kí làpẹẹrẹ ẹni sùúrù, kí làpẹẹrẹ tọmọ India ó rí lára yín tí wọ́n fi gbà wípé Ọlọ́run rán yín sáwọn?
Àpẹẹrẹ tó ẹ Àlùkùránì.
Ọbaṣọlá, Ọbaṣọlá, ohun tẹ̀ ń sọ òye wọn. Ṣé nígbà tí wọ́n bí Muhammed ló gbé Kúránì wá ni? Ṣé bó ti tó bí 40 years kí wọ́n tó rí fi Kúránì fún? Nígbà tí wọ́n bí, kí ló yẹ kí wọ́n àwọn èèyàn gbà pé prophet ni tó fi kó àwọn ọmọ jọ? Ní tán bèèrè lọ́wọ́ yín nìyẹn.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ẹ ṣe sùúrù. Ṣe rí gẹ́gẹ́ bí ètò Ọlọ́run, tá a bá ní ṣe àbòsí, bí òjíṣẹ́ kan bá
Kí làpẹẹrẹ tẹ́ ẹ expect pọ́mọ India máa rí lára yín? Ẹ má rojọ́. Kí làpẹẹrẹ tẹ́ ẹ expect pọ́mọ India máa rí lára yín tí wọ́n fi gbà wípé Ọlọ́run rán yín sáwọn?
Wọ́n á rí àsọkalẹ̀ lọ́dọ̀ tí wọ́n yí pé ní òjíṣẹ́ Ọlọ́run bá ń bọ̀ ení ọmọ wa ní àwọn nǹkan àmì òjíṣẹ́ yìí tó bá tó
Wàá máa ṣèdè wọn lọ lọ èdè náà béèrè lọ́wọ́ èdè tó máa fi sọ tó máa fi bá India sọ̀rọ̀.
Wọ́n wọ́n máa
Ah,
O ò lè má sọ o lè má sọ Yorùbá sí wọn ní
rí
Alimam, ẹni sùúrù, Alimam, ta ló fún yín ní ìmáàmù gan?
India.
Ẹ yẹ níbẹ̀ o. Very simple question. Ẹni wọ́n rà àpẹẹrẹ, àpẹẹrẹ wo lẹ rí nílẹ̀ Yorùbá tẹ́ fi mọ̀ wípé wọ́n rán Muhammad sí yín? Ó yẹ evidence yẹn wá.
Ẹni tí ò yé yín nìyẹn pé ẹ jẹ́ kí n mú evidence yẹn wá.
Kí làpẹẹrẹ tẹ́ rí nílẹ̀ Yorùbá tẹ́ fi mọ̀ pé wọ́n rán Muhammad sí yín? Ta ló wá sàsọ́ọ̀lẹ̀ fún yín nílẹ̀ Yorùbá pé wọ́n rán Muhammad sí yín?
Ẹ̀hẹ́n, ìbéèrè tó mú tó jẹ́ ìbéèrè ọ̀jọ̀gbọ́n lẹ̀sẹ̀ béèrè yẹn. Ẹ̀hẹ́n, that is the nice question. Sorry, màá padà sí ibi àyà àtàkùn bẹ̀rẹ̀ yẹn. Ṣé rí gbogbo òjíṣẹ́ kọ̀ọ̀kan lọ́lọ́run bá rán níṣẹ́? Èmi ń bẹ nínú àwọn òjíṣẹ́ tọ́lọ́run bá rán sọ́mọ rẹ̀, kò rán sí ìlú ọmọ ẹnìkan ní gbẹ́gẹ́ ibi ànábì Lukuman. Ìmí ń bẹ agboolé nìkan lọ́lọ́run bá rán sí, kò rán sí gbogbo ìlú.
Kí ni máa yìí kí ni máa yìí ń sọ? Kí ni a ní kí làpẹẹrẹ tẹ́ rí nílẹ̀ Yorùbá?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù,
Kí ni àmì tí ń bẹ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ tẹ́ fẹ́ fún wa wípé wọ́n ti sàsọ́lẹ̀ nílẹ̀ Yorùbá pé wọ́n ń rán ẹnìkan bọ̀ láti lè Lárúbáwá wá bá wa nílẹ̀ Yorùbá?
ẹ ṣe sùúrù. Ṣé
Kí làpẹẹrẹ?
Àsọlẹ̀ ní pé ní wàmá arsalnaka illa rahmatan lil alamin.
So àsọ́lẹ̀ tún ni láti láti ilẹ̀ Lárúbáwá náà tó ti sàsọ́lẹ̀ sílẹ̀ Yorùbá.
Ẹ wo, Islam ò yé yín. You just continue doing what you are doing because of what you want to achieve.
Ẹ̀yin sẹ́rí sẹ́rí pé ẹ̀yin kankan lẹ̀
That is
Èmi náà mo ní question.
tọ́ sí mọ́mù. Ẹ̀ tọ́ sí mọ́mù rárá rárá Just only simple question.
Mo ní question, sir. Mo ní question. Yá yá Imam.
Àbí yín léèrè wípé
Wọ́n máa ọ̀gá mi kan máa sọ fún mi pé ní wọ́n bọ̀, ọ̀gá mi kan máa sọ fún mi pé ní if you ask the wrong question, you will receive the wrong answer.
Nígbà wọn bá béèrè ìbéèrè.
If you ask the right answer, you will receive the right answer.
Imam, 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 ẹ kàn ẹ kàn fi ìtọ̀ fọ̀gbẹ́ ni. Wọ́n ní gbẹ́ ò da ìtọ̀ òṣùwọ̀n, ẹ̀yin fi ìtọ̀ fọ̀gbẹ́. Kí àsọ̀lẹ̀ wọn ni kẹ́ ẹ sọ.
Ẹ ṣe
Ẹ tún lọ mú Lukumanu kan wá, ẹ bá Musa làfà wá. Kí làsọ̀lẹ̀ àbí?
ṣe mọ̀ ṣe mọ̀ pé ṣe mọ̀ pé Ọlọ́run bá tó ṣe sùúrù.
Yes. Àáfà ló sọ wípé àbí àáfà léèrè alimam abiyin léèrè ọ̀rọ̀ anítàn bá ran yín sára India, Kí lára India máa rí lára yín tí wọ́n fi gbà wípé yes, Ọlọ́run rán lágbájá sáwọn ní tòótọ́? Ẹni wọ́n gbọ́dọ̀ ní àsọsílẹ̀. Òkè ẹ̀mí gbà wọlé. Kí wàá làsọsílẹ̀ tá a ti ní nílẹ̀ Yorùbá kó tó di wípé Kùránì dọ́dọ̀ wa, tá a fi wá gbà wípé ha, ẹnìkan ń bọ̀ láti ara Saudi ni òun ń bọ̀ wá sílẹ̀ Yorùbá o? Kí làsọsílẹ̀? Ta ni wọ́n sàsọsílẹ̀ yẹn fún? Àwọn wo ni wọ́n má sọsílẹ̀ yẹn kalẹ̀ dé nígbà tí Muhammad tán wá lọ pàdé ẹ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n ti sàsọ́lẹ̀ fún wa tẹ́lẹ̀ pé òun bọ̀ lọ́dọ̀ wa? Ta ni wọ́n sàsọsílẹ̀ yẹn kalẹ̀ fún?
Ẹ jẹ́ kí n yà díẹ̀ lọ sínú ìbéèrè tẹ́ béèrè yìí. Àwọn tó bá já àwọn onímọ̀, tó bá já àwọn àfáà tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ yìí, kó má fi ṣèbínú àmọ́
Ẹ fà lẹ̀ ilẹ̀ Yorùbá là ń sọ, àwọn ọmọ Yorùbá lẹ́ẹ̀mọ́ bá wí. Ẹnìkan ní ẹnìkan ní ẹnìkan ní Fẹlá náà sọ fún.
mò ń Ẹ ṣe fún mi. Ṣé rí àwọn tí wọ́n jókòó ti Ifá, tí wọ́n mọ Ifá dáadáa?
Ẹ fi falẹ̀, ẹ fi falẹ̀.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Wọ́n tún fi fámọ́ ẹ̀ máa dá ifá kan ń bẹ̀ sọ́nbì.
Ifá kọ́ nọ́mbà, Ifá kọ́ là ń bá yín sọ níbí.
Àwọn àbẹ sọ̀rọ̀ fún àsọpá àti ifá fún ẹ. Àgbẹ̀sẹ̀ ọkọ̀ fún ẹ. Quran náà ń tírìtì kò lè dáhùn. Máa yé
Wọn ò lè dáhùn.
Ṣé lè Kùránì
mọ́.
Ẹ
Tó bá
Ẹ wọn ò lè dáhùn.
jẹ́ kí n bí yín léèrè padà.
Ìyẹn ò lánsà.
Ẹ jẹ́ kí n tún bí yín léèrè padà fà.
Ṣé question tẹ́ béèrè yìí question láti Kùránì Question tẹ́ béèrè yìí, ṣé question láti Kùránì ni?
Ta ni ta ni ó wá ṣàsọsílẹ̀? Ẹ ní sùúrù, ta ló ṣàsọsílẹ̀ nílẹ̀ Yorùbá wípé ẹnìkan ń bọ̀ o, ara Muhammad ni o, ó ń bọ̀ wá sílẹ̀ Yorùbá, wọ́n ti rán sílẹ̀ Yorùbá o?
Mo fẹ́
Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ wípé tí Ọlọ́run bá rán yín sílẹ̀ India, wọ́n ti gbọ́dọ̀ ní àsọsílẹ̀ fún wọn. So àwa ń retí.
Ẹgba ló fi rán Muhammadu àtàdá wọn bẹ̀ wọn lórí ẹni tí bá ti gbà ni wọ́n lù wọn lálùpa.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n fún yín ní ẹ̀rí ẹ̀, ẹ lè fi ọ̀dà tẹ́ bá ń pẹ́
Àtàrà ọ̀rọ̀ náà sójà rẹ kókó bó ṣe ń ṣe kùn bí kò sí nǹkan tó rí sọ.
ẹ̀kọ́ ń sọ̀rọ̀ yẹn, it doesn't mean
Ẹ wò ẹ wọn ò lè dáhùn, wọn kàn àwa fẹ́ lọ sùn, wọ́n ń waste time wa ni.
ẹ jẹ́ kí n
Ìbéèrè tèmi fẹ́ béèrè ni pé kí ló ẹ sá ṣe sùúrù, ẹ kàn ń waste time wa ni.
ẹ má ẹ jẹ́ ká dáhùn eléyìí.
Ó tí ì rí kan àti rí kan.
Tá a bá wo ẹ máa gbọ́ ẹ máa gbọ́ bàbá ẹ máa
Àfa kan wà champion àfa kan wà lókè sà ẹbẹ yẹn bí lọ́wọ́ àfa tó wà lókè yẹn Gáúsù àbí Gáúsù.
Gáúsù lè àná mẹ́ sẹ́yìn ni gáúsù zamani. Ọlọ́run ṣeun, Ọlọ́run bá ń kẹ́ yín, Ọlọ́run bá ń ṣàánú yín. Ṣé ẹ mọ̀ tó mọ gáúsù lè àná mi?
Gáúsù sọ̀rọ̀sọ̀rọ̀ lélẹ́yìí.
Gáúsù zamani.
Gáúsù sọ̀rọ̀sọ̀rọ̀.
Wọ́n sọ pé àwọn làwọn ga jù ní gbogbo onímọ̀ ní àsìkò yìí. Ẹ ṣeun, ẹ káàbọ̀. Ìbéèrè tèmi máa fẹ́ bi yín ni pé ó dà pé mo ti bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
Gáúsù wọn ló ń bá sọ̀rọ̀.
Yá gáúsù.
Rárá, Ẹ káalẹ́ sà.
Ókè, ẹ káalẹ́.
Sàmúṣe.
Áyà yìí la rí.
Ok.
Wàmọ́ àrùzánà min rasulin illa bilidani qaumihi. Bẹ́ẹ̀ lèmi máa dúró sí.
Yes sir.
Ẹ bá wa ṣàlàyé ẹ̀ yékéyéké, ẹ bá wa tú.
Ọ̀dà. Ok sir.
Gáúsù ṣe bí wọ́n Haúsá ní àbí?
Ah, mi ò ṣe Haúsá sà.
Ilẹ̀ Haúsá ló wà.
Ẹ bọ̀ ilẹ̀ Haúsá ni mo wà, bẹ́ẹ̀ ni sà.
Lọ pa orúkọ yẹn rẹ́ o,
Àti bẹ́ẹ̀ sọ̀rọ̀ mí náà rí.
Kódà wọ́n ti bẹ́ẹ̀ ni a ti bá wọn sọ̀rọ̀ rí, wọ́n ti wá báyìí rí, wọ́n ti wá báyìí rí.
orúkọ tó ń jẹ́ yìí ò dáa o.
Ok, ó mọ sọ fún pé ìwà ètùtù ju ẹ̀sìn burúkú tó lọ gbà yẹn lọ, pé wọ́n ẹ̀dá jẹ̀sìn yẹn lọ.
Tó ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Orúkọ tó tiẹ̀ ń jẹ́ yìí ó padà kó bá, torí mi ò rò pò tí ì ní páwà débi pó lè jẹ́rú orúkọ yìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ọlọ́run jẹ́ kí n rí yín pẹ́ sà. Ah, ẹ jọ̀ọ́, á wù mí kẹ́ ẹ jẹ́ kí n mo fẹ́ wà strict lórí lórí àwọn
Èpè tó ṣẹ́yìn ìwọ ló máa forí gbé.
Lórí kíni?
Yes sir.
Tó gbọ́.
Ẹ jọ̀ọ́ sà.
Gbogbo iṣẹ́ gbọ́hun tó sọ, ó lọ́lọ́run ò ní jẹ́ kí wọ́n róhun pẹ́. Etí wa ò di o.
Ah!
Rárá, ẹni tó sọ wọ́n lọ́wọ́ jẹ́ ká rí yín pẹ́, wọ́n lọ́wọ́ jẹ́ ká rí yín pẹ́, àdúrà mi.
Ó ní Ọlọ́run ò ní jẹ́ kí n rí yín pẹ́ ló sọ.
Rárá o, ní tán sọ kọ́ nìyẹn sà. Wọ́n lọ́wọ́ jẹ́ ká rí yín pẹ́.
Àwa ní etí nínú. Tí wọ́n bá tún lọ rìpíìtì kan, ìwọ́n kún rìkọ́ọ̀dù ẹ̀ tún gbọ́. Ó yẹ máa sọ̀rọ̀ lọ, ó kéré sókọ tó ń jẹ́ yìí o, lọ parẹ́ kó máa jẹ́ Adébùkọ́lá.
Yes sir. Yes sir. Àmọ́ ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n re-emphasize ọ̀rọ̀ tí ẹ sọ yìí sà.
Ó yá, bá wa dá wa lóhùn.
Tí ó bá jẹ́ wípé kinní yìí ní record, ẹ jọ̀ọ́, á wù mí kí ẹni tí ó bá tó jẹ́ host kinní yìí kó jọ̀ọ́ kó bá mi verify ẹ̀. Èmi ò kí ń ṣèèyàn bẹ́ẹ̀ yẹn sà. Ó dẹ̀ wù
Slip of tongue ni nǹkan tó sọ ni mo dá padà fún ẹ yẹn. Àwa kan ní uzunu nínú.
So
Tó ti yẹ à ń gbọ́rọ̀ dáadáa máa ń ti balẹ̀.
Ṣé pé ṣé pé Gáúsù náà lè pààyàn lẹ́sọ̀ yìí?
Ó yá, tú Kùránì.
Èèyàn mo dẹ̀ mo like ẹ̀ tẹ́lẹ̀ o, torí ó tutù.
Irọ́.
Ìwà àwọn létí làwọn fi gbọ́ sà, wọ́n létí wọ́n ní táwọn gbọ́ nínú àwọn ni.
No, Ntí Gáúsù sọ ni wípé Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́ no ẹ mọ̀ kémi náà kì í sínú alábòsí.
Bọ̀ mi ìyẹn sọ.
Ẹ jẹ́ kí tí wọ́n bá repeat ẹ̀, slip of tongue ni.
Ntí wọ́n wí
Torí
Ọ̀dà mo ti gbọ́.
Ó yá, continue.
mo torí Gáúsù mo pa Haúsá mọ́ Yorùbá ni, ilẹ̀ Haúsá ló ń gbé, àbókí ni.
Tàti kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ yẹn, ara wọn tiẹ̀ wọ́n ṣe dáadáa, wọ́n
Kò dẹ̀ sọ̀rọ̀ burúkú tó fi kú.
Ó yá.
Èmi ìtọ́wá sọ ló yà mí lẹ́nu.
ẹ bẹ́ẹ̀ ni Wọ́n dẹ̀ sọ̀rọ̀ burúkú, wọ́n dẹ̀ sọ̀rọ̀ burúkú.
Ẹ bá wa tú.
Wọ́n wà dáadáa.
Mo mọ̀ pé bàbá ẹ̀yin kò gbọ́ nǹkan tí bàbá champion láwọn gbọ́ yẹn, so ẹ má jẹ́ ká pẹ́ níbẹ̀ yẹn sà.
Ẹ bá wa tú.
Ah, mo kí gbogbo wa nínú ilé, kí Ọlọ́run kó jẹ́ kí ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa gùn, kọ́lọ́run jẹ́ kí a ríra wa pẹ́. Now,
Àmín.
Mi ì fẹ́ pẹ́ rárá lórí ètò yìí torí ó rẹ̀ mí díẹ̀. But the only reason tí mo fi decide láti tún dá sọ̀rọ̀ yìí sà, torí pé ẹlẹ́sìn ni àwa. Nǹkan tí a dẹ̀ nígbàgbọ́ sí, a fẹ́ fi ṣeré. So mo believe wípé bá a ṣe ń ṣètò yìí, àwọn ẹlòmíín náà nínú àwọn tán jẹ́ lẹ́sìn tiwa tí wọ́n ń gbọ́, wọ́n máa máa wà confused pé kí wá ní kí ló dé táwọn àáfàá ò sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ yìí ń lọ gangan. Òun ló jẹ́ kí n wò ó pé nínú ọmọ kéwú tèmi jẹ́, èmi kì í ṣe àáfàá. So ó yẹ kémi náà ó sọ nǹkan tí mo rí sí. Tọ́lọ́run bá ní yóò ṣe ẹnìkọ̀ọ̀kan wa láǹfààní. Àkọ́kọ́, kó tó di pé màá lọ sínú topic sà, mo gbọ́ táwọn bàbá wa champion, mo ṣe ṣí ètò yẹn, mo gbọ́ tán bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan nípa àwọn kelimat, nípa àwọn weddings kan tí ó jẹ́ wípé àwọn mùsùlùmí náà máa ń lò, wípé níbo ni wọ́n ti rí, wípé kò sí nínú Al-Qur'an. Wọ́n dárúkọ mọ́sálásí, wọ́n dárúkọ àlùwàlá, I think mi mọ nǹkan tá tún dárúkọ. But lọ́rọ̀ kékeré sà, ẹ̀sìn wa, ẹ̀sìn tó wá láti ilẹ̀ Lárúbáwá ni gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀. Ẹ̀sìn yìí dẹ̀ rèé, nínú àwọn ìlú tó gbà kọjá, tí ó tó gba ọ̀làjú ibẹ̀ kọjá kó tó di pé dé ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá wa, ó gba ọ̀dọ̀ àwọn Haúsá kọjá. So gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ bá yé, tí ìtàn ayé àti bí ìdàgbàsókè ayé ṣe máa ń lọ, tó bá really understand nǹkan tí mò ń sọ yìí dáadáa, gbogbo ibi tí ìmọ̀ kan àbí ọ̀làjú kan bá gbà kọjá, á rí nǹkan mú nínú rẹ̀. Al-Masjid, ibi tá a ti kírun ni wọ́n á pè bẹ́ẹ̀ sà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé bá Al-Qur'an ṣe sọ nìyẹn. Now, ìtumọ̀ al-masjid, ibi tá a ti kírun, òun náà ló ń jẹ́ mọ́sálásí. Èdè Haúsá ni mọ́sálásí. Ibi tá a ti
Ilé iṣẹ́ ń sọ̀rọ̀ gidi. Àwọn yẹn náà ń control brain wa.
ẹ jẹ́
Àwọn Haúsá yẹn ló ń control brain wa. Bó ṣe jẹ́ nìyẹn. Ó yẹ continue sir. Tẹ̀sùbá ńkọ́?
Gẹ́gẹ́ bíi pé níjọ́ tí Yorùbá ti ń ṣe ìṣègùn, a yan olùrànlọ́wọ́ oníṣègùn ni ò jẹ́ ká lórúkọ fún nurse. Àmọ́ nígbà tó jẹ́ sí wípé àwọn òyìnbó ni wọ́n ń ṣe é, nígbà tó ń bọ̀ lọ́dọ̀ wa, tó dọ́dọ̀ wa ní.
Bàbá, ẹ bá wa tún un tó wà ń bí, ẹ gbàgbé gbogbo yẹn. A ti discover wípé ẹ ṣe sùúrù.
Rárá, ṣé bẹ́yìn lẹ raise ẹ̀? Kí ló dé tẹ́ ẹ fẹ́ kí ló dé tẹ́ ẹ fẹ́ kí n. Ah,
Nígbà tá a ti mọ̀ wípé kì í ṣèdè wa, ṣé mọ̀ pé ẹni tó ti kọ́kọ́ wá tẹ́lẹ̀ sọ pé àwa Yorùbá la ní. Mo ní kó lọ béèrè lọ́wọ́ àwọn àfáà nsàlẹ̀, tó bá ti béèrè kó padà wá. Àní ẹ bá wa tú wà mọ́ àrísánná mi rọ̀ṣúlẹ̀ lílábìlìzánì kọ́ọ̀mì yìí.
Mo rò pé tẹ́ ẹ bá raise ó ń bọ̀ wá bẹ́ẹ̀ sà.
Simple.
Ah, ṣé bẹ́yìn lẹ raise ẹ̀? Mo dẹ̀
Ẹ má bọ̀ wá, ẹ bá wa ṣe ẹ nídìí ẹ̀.
mo dẹ̀ rí táìmù ẹ lò lórí ọ̀rọ̀ yìí. Kí ló dé tẹ́ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lé lórí? Ṣé bórí òdodo?
Nígbà tí mi ò bí yín, ẹni tí mo bí òun ti lọ. Àwa ń bí yín títí yín, ẹ fi títí ẹ lẹ̀.
Ó dáa, ó yẹ mi sà. Now, áyà tí à ń ka ìsà. Àkọ́kọ́ ná, mo fẹ́ re-establish fact kan bóyá I miss ẹ̀. The fact is, Al-Qur'ani yìí, àwa àkọ́kọ́ náà, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ Mùsùlùmí. Téèyàn bá jẹ́ Mùsùlùmí, ìtumọ̀ ẹ̀ ní ẹni tó gbà fọ́lọ́run, tó gbà fáànàbì, ẹni tó ní Islam. Now, téèyàn bá wá jẹ́ Mùsùlùmí, ó máa nígbàgbọ́ pẹ̀lú Al-Qur'ani.
Á nígbàgbọ́ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó wà nínú mi mọ kí lẹ̀yin gbọ́ yé sí o, but mo fẹ́ re-establish fact wípé nǹkan tí Al-Qur'ani ń sọ nínú gbogbo ọ̀rọ̀ tó ń sọ, gbogbo ẹ̀ làwa nígbàgbọ́ sí. Tó bá sọ ọ̀rọ̀ A, B, C, D, A, B, C, D yẹn náà la máa nígbàgbọ́ sí. A máa nígbàgbọ́ sí A, à nígbàgbọ́ sí B, à nígbàgbọ́ sí C, à nígbàgbọ́ sí D. Now, aya Al-Qur'ani yìí nínú Suratu Ibrahim, if I'm not mistaken, ó ní wàmá arsalna min rasulin illa bilisani qawmihi liyubayyina lahum. Ó ní àwọn Ọlọ́run àrán òjíṣẹ́ kankan ṣẹ́ rí. Min rasulin yẹn, min istigrakiya tó ń sọ wípé gbogbo ọ̀ràn ànábì Ọlọ́run, kò sẹ́ni tá a ránṣẹ́ nínú gbogbo àwọn òjíṣẹ́ wa illa bilisani qawmihi, àfi pẹ̀lú ahọ́n àwọn tá a rán sí, ìyẹn àwọn ìjọ ẹ̀ tá a rán sí.
Fine.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n parí ẹ̀.
Kì í ṣèjọ, àwọn èèyàn ẹ̀, àwọn èèyàn kọ́ọ̀mù ò kì í ṣèjọ.
Ẹ jọ̀ọ́. Ọlọ́run jẹ́
Èèyàn ló ń jẹ́ kọ́ọ̀mù.
Tó ẹ jẹ́ ẹ jẹ́ ẹ ìbá wù mí kẹ́ ẹ jẹ́ n parí tèmi sà, torí Lárúbáwá tí yìí tún lágbára.
Bẹ́ẹ̀ ni sà. Èèyàn kẹ́kẹ́ àwọn èèyàn ń gbọ́ kí wọ́n máa lọ record ẹni ẹ̀rọ. Èèyàn ló ń jẹ́ kọ́ọ̀mù, kò kì í ṣe ìjọ. Èèyàn ló ń jẹ́ èèyàn, ti yàtọ̀ sí ìjọ o, because bá a ṣe wà ní ilẹ̀ Nàìjíríà yìí, wọ́n wá sọ pé jọ ni wá, Haúsá wà, kúkúwúkú wà, a ò kì í ṣèjọ. Èèyàn làwa tá a wà ń bí. Èèyàn ló ṣẹ̀ṣẹ̀ máa lọ péjọ. Èèyàn ní kọ́ọ̀mù. Ẹ continue.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Tí Lárúbáwá bá sọ pé kọ́ọ̀mù, ìtumọ̀ rẹ̀ ìjọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo Lárúbáwá tẹ́ ẹ bá gbọ́ dáadáa.
Ẹ̀hẹ́, kí wàá làwọn èèyàn ń gbà yẹn?
Ẹ tó ìjọ ìjọ náà là ń ẹ rí pé Mo dẹ̀ wá gbádùn ètò yìí ju bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí lọ sà.
Ẹ sà, ibi tí problem wà gangan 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 nìyẹn.
Ṣé bẹ́ẹ̀ jẹ́ ń parí tèmi? Ṣé bá gbàlagbà tó tó mi bí nìyí sà? Ẹ̀yin ẹ jẹ́ mi ó parí tèmi, màá gbádùn yín dáadáa. Ẹ̀yin ẹ jẹ́ tẹ́ ẹ bá ní correction tẹ́ ẹ fẹ́ ṣe fún mi nínú kẹ́límà kọ́ọ̀mù, ẹ̀ padà ṣe yẹn nínú ìrọ̀rùn, tèmi náà ṣàǹfààní lára yín. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti gbọ́ sà? So Ọlọ́run ní àrán òjíṣẹ́ kankan ń ṣẹ́ àyàfi kó jẹ́ wípé àwọn ìjọ ẹ̀, èèyàn náà la dẹ̀ mọ̀ tí kò jọ ọjọ́. That one is clear. So àwọn ìjọ ẹ̀ la máa rán wọn sí, yubayyina lahum, pé kó lè ṣàlàyé fún wọn. A nígbàgbọ́ pẹ̀lú àyà yìí nítorí wípé àwa náà tipẹ́tipẹ́ la ti ń pàdé oríṣiríṣi àwọn ìwé tó ń sọ fún wa wípé Ọlọ́run rán àwọn ànábì kọ̀ọ̀kan sáwọn ìjọ ẹ̀. But alhamdulillahi, gẹ́gẹ́ bí mùsùlùmí, this same Quran nínú ẹ̀ la tún ti rí wípé Ọlọ́run tún sọ fún ànábì nínú Suratu Saba yìí wípé wà
Ti lọ síbẹ̀ yẹn rárá àtọ̀ àti ìgbà eléyìí ń gbọ́. Ẹ kọ́kọ́ yanjú ilé ìṣó náà nísìnyí nígbà tí ẹni sùúrù.
Kí ló dé tẹ̀ ṣe bẹ́ẹ̀ gbé Ṣe bẹ́ẹ̀ gbé léyìí náà ṣe bẹ́ẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Okay sir. Okay.
Eléyìí tẹ́ tó fẹ́ mú wá yẹn náà, àwa tún gba òun náà bọ̀ tẹ́psìrù àlàyé rẹ̀ tún wá jí ó mọ yí wa wípé ara Mọ́kà ganan tó rán sí, but níbí báyìí ẹ̀ tí ì yanjú rẹ̀ dáadáa fún wa.
Ẹ ṣáájú mi lọ.
Torí wípé lápèjúwe nísìn, ẹ jẹ́ kí n mú wá lápèjúwe. Wọ́n sọ pé omi pa ayé rẹ́.
Yes sir.
Noah nìkan ló bọ̀ sómídélẹ̀ Yorùbá ni. Ṣebí àgbègbè wọn nígbà náà tá a bá sọ fún wa pé nǹkan ṣe Nàìjíríà o, nǹkan ṣe gbogbo kí nǹkan wa máa ṣe Nàìjíríà ní ìsìnká wa ní nǹkan ṣe gbogbo ayé. Agbègbè ibi tẹ́ ẹ wà nìkan ní nǹkan ó máa ṣe, kì í ṣe gbogbo ayé yẹn. Torí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣebí Nóà kó àwọn tó mọ́, àwọn tí wọ́n dẹ́ṣẹ̀ nínú àkó wáyé táwọn èèyàn tó wá ń dẹ́ṣẹ̀ tó dábìí ti ń jọ́ máa yí wá pé agbègbè kan ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀ yẹn. So ibi báyìí, àyà Kùránì ti ṣàlàyé fún wa níbi wípé a ti rán òjíṣẹ́ kọ̀ọ̀kan, a ní rán òjíṣẹ́ kọ̀ọ̀kan sí ìlú kọ̀ọ̀kan àyàfi kó jẹ́ pẹ̀lú èdè tí wọ́n bá ń sọ jáde lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé bàbá. Kí ló dé tẹ́ ẹ̀ jà wọ́n níyàn nígbà tí wọ́n jáde tó ń sọ̀rọ̀ ńsìn? You did that purposely because you know that semitu lugatọ̀rọ̀ bíyà nǹkan tó ń fà á tẹ́ ẹ ṣe kàn tẹ́ ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lẹ́ẹ̀kan yẹn nìyẹn. Tẹ́ ẹ bá ti rí i pé ẹnìkan ti mọ ìtumọ̀ nǹkan tẹ́ ẹ ń sọ, ẹ máa forward ẹ̀ nífẹ̀ẹ́ kẹ́ni yóò sọ̀rọ̀. Máa yìí ń sọ̀rọ̀ ńsìn, ẹ ní ṣe bágbàlagbà ni o. Ẹ ti ṣàbòsí ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ń wá ka translation kẹ́ bá a lè mọ̀ pé ẹni tó ń kẹnu pé ẹnìkan ń parọ́, ẹnìkan ń sòótọ́. We have not sent a messenger except in the language of his group kọ́ o, of his member kọ́ o, of his people. Kí ló dé ibi tí wọ́n ti ń tú Alukurihan fún ọmọ kékeré Ni wọ́n ti ń fine tune brain wọn tí ọmọ yẹn ò fi ní ronú lọ síbi tí òkodoro ọ̀rọ̀ wà. Ìjọ lọmọ yẹn máa máa pè é, ṣùgbọ́n àwọn èèyàn ẹ̀ ni. Èèyàn ló kọ́kọ́ máa ń wà kó tó kàn jọ. Táwọn èèyàn ò bá wà, ẹ ò lè rí jọ. Ìjọ kọ́ ló make àwọn èèyàn, àwọn èèyàn ló make ìjọ. Kọ́ ó mú Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Champion, champion. Champion, ẹ̀jẹ̀ má làágùn. English ẹ̀ lọ, English làwọn náà wò yẹn náà, English làwọn náà wò yẹn. Wọ́n kàn fẹ́ máa láyé láàgùn ni bàbá.
That's it now. Ẹ dẹ̀ wá fẹ́ máa sọ wá di kí lorúkọ ẹ̀. Ah ah, what are you? Nígbà tí mo ń sọ̀rọ̀, ó ní ṣe bá gbàlagbà ni mí. Ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tó wọ́n ń ṣó lè bọ́ àgbàlagbà, ṣé mi ń ṣẹgbẹ́ ẹ lọ́jọ́ orí?
Champion, ẹ má bínú, ẹ jàre, ẹ jẹ́ kí mi bi wọ́n léèrè question ní àárín yẹn.
Irú ìwà àbàjẹ́ wo nìyẹn?
Yeah, Gauzu Zaman, Gauzu Zaman.
Yes sir, mo ń gbọ́, mo ń gbọ́.
Yeah, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe rí àárín yìí, èdè mélòó lànàbì ń sọ?
Ẹ̀dẹ̀ ń pọ́nrọ́ lé, ẹ̀ ń lọ gbogbo ẹ̀ lọ́fun.
Èdè mélòó lànàbì ń sọ?
Ẹ ṣe ẹ èdè tí mo mọ̀ tẹ́ tí ó hàn sí wa tá a mọ̀ tó ń sọ, Lárúbáwá Quraysh ló ń sọ.
Yóò dáa fún yín. Lárúbáwá Kùrẹ́ṣì. Èdè wo wá làwa ń sọ nílẹ̀ Yorùbá?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè jẹ́ kí n parí ọ̀rọ̀? Ẹ jọ̀ọ́.
Àyà yìí nìkan la fẹ́ treat, so tẹ́ bá wá fẹ́ lọ síbòmíì, ẹ wá lè lọ síbẹ̀ after tá a bá ti yanjú eléyìí.
Oh, ṣé ẹ rí, ẹ dákun, mo fi Ọlọ́run.
Ẹ ẹ no Wàláì, mo like yín ju nǹkan tẹ́ fẹ́ ṣe yìí lọ. Tá a bá ti yanjú eléyìí tán, ẹ jẹ́ ká lọ síbòmíì.
Mi wá.
Àyà ibi tẹ́ bá fẹ́ fà wá lọ yẹn, á lè lọ síbẹ̀. Èdè wo làwa ń sọ?
Ọ̀dà, ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ jẹ́ kí n tún tọrọ ìdáríjì lọ́wọ́ bàbá wa. Ṣé ẹ rí, lóòótọ́ Yorùbá ní wọ́n yìí sọ lè bú àgbà. Mi ò mean láti bú yín. Mo ti rí pé ẹ ní ẹ láti ìgbà tí mo ti wọlé lẹ ti kọ́kọ́ fi nǹkan tí kìí ṣe tèmi lẹ ti tì sí mi. Ó ní mo dẹ̀ mọ̀ pé òun ló ń jẹ́ kí ọ̀rọ̀ yìí máa gbóná díẹ̀ lọ́nà ọ̀dọ̀ yín. Ẹ má bínú. Tí n bá sọ wípé ìjọ, mi ò sọ pé ìjọ àwọn ẹranko, mi ò sọ pé ìjọ àwọn àlùjànnú, ìjọ rẹ̀ yà ni pé inú àwọn, this is something very simple, sir. Tí wọ́n bá sọ pé
It's not ìjọ, it is people.
Ó dáa.
People is different from ìjọ.
Ó dáa. Mo tọrọ
Bàbá ẹ, bàbá champion, ẹ lè dáàmú, orí yóò ní burú bàbá.
mo dẹ̀ gbà wípé
Àṣẹ.
Òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ yẹn.
Àṣẹ.
Ọmọ kékeré tí wọ́n bí sógbèjọ wa látọ̀run ni people ẹ̀ náà ni wọ́n á lò bàbá. Àwọn ọ̀rọ̀ yìí ti yé wa, people ẹ̀ ni ọmọ tí ọmọ gbèjọ wa látọ̀run ni, ìjọ wo ni?
Bẹ́ẹ̀ ni náà. Bí irú ń sìn táwọn èèyàn jẹ́ kérúbù Bí wọ́n wà kán jọ máa kán máa pàtẹ́wọ́, tán bá délé wọ́n máa padà di èèyàn ni.
Ṣé ẹ rí ẹ brother mi Tani Ọlọ́run. Ara wọn, ok.
Wọ́n máa padà di èèyàn nílé wọn ni.
Ẹ rí, ó dáa, ẹ má bínú sà. Bóyá
Because ẹni tó wà mọ́ṣáláṣí tó lọ kírun, tán bá délé wọ́n máa di just ordinary èèyàn. Èèyàn ló máa lọ padà di ìjọ yẹn. Èèyàn ló ń bá wí ń bí kóòmù.
Ẹ má bínú sà. Ó dàbí ẹni pé ṣe ẹ mọ̀ bóyá Yorùbá tèmi, ṣe mọ̀ pé bàbá wa, bàbá bàbá ń sọ lẹ́ẹ̀kan pé ilẹ̀ Haúsá ni mo wà, so bóyá Yorùbá mi ò balance dáadáa ni. However,
Ẹ̀bẹ̀rù balance o, bí wọ́n ṣe tú u fún yín ni. A máa ń rí tán máa ń jókòó, tán máa ń gba tírà.
ó dáa, ẹ má
Ṣé ń gbọ́? Ẹ jẹ́ kí n tú ibì kan fún yín. Tá a bá parí kùrùsíyù, áyà kan wà nísàlẹ̀ tá a máa ń kọ́kọ́ ń kà. Kí lorúkọ ẹ̀? Ẹ bá wa kà á.
La ikraha fi ddin.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Kò sí ìjẹni nípa nínú ẹ̀sìn.
Kò sí ohun tó ń jẹ́jọ ní ń pa. Kí ló jọ̀jọ ní ń pa nú ọ̀rọ̀ yẹn ń sìn? Kò sí ìfipámúni ni. Ṣe rí tí ibi tí problem wà ní wípé tí wọ́n bá jókòó tán bá ń kọ́ wọn, wọ́n á fa ìtùnú ọpọlọ ọmọ yẹn, ọmọ yẹn ò ní lè ronú padà sẹ́yìn. Ìjọ ní ń pa ṣó wà nù Yorùbá? Ìfipámúni ní ibẹ̀ yẹn ń sọ, kì í ṣe ìjọ ní ń pa.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ sà.
Simple.
Àti ìjẹni nípa àti ìfipámúni. Ẹ rí
Ṣẹ́yìn yẹn ń gbọ́ sí o. The way tó ń ṣe, ẹ rí i pé kò sẹ́nibọ̀dì tẹ́fẹ́ bílẹ̀ káàárọ̀ òjìjọ́ ní ń pa ló máa wí.
mo kàn ń fi
Ìfipámúni sì ni.
Ọ̀dà mo ẹ jọ̀ọ́ daddy, ẹ dákun torí Ọlọ́run, torí pé èmi fẹ́ràn ìmọ̀ púpọ̀, ó tún wù mí kí n tún gbọ́ Yorùbá yìí ju bí mo ṣe gbọ́ lọ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá o.
So bó ṣe jẹ́, ẹ rí i pé àwọn tó gbé kinní yẹn wá, wọn kì í ṣe Yorùbá.
Ẹ tí ẹ gbọ́n ẹ gbọ́n tí mo fẹ́
Àwọn bàbá wa tó sì ń tún fún ohun tí wọ́n bá wí fún wọn ni wọ́n ń gbà.
Gáúsù wọn náà ti tó máa kó bọ̀ ń bàdàn filẹ̀ Haúsá lẹ̀. Mímọ́ tó ń gbà bí Haúsá.
Ẹ jẹ́ kí mo tiẹ̀ fẹ́ mo tiẹ̀ fẹ́ béèrè.
Haúsá dẹ̀ ni wọn ọmọ èèyàn tó bá gbà ẹ mú mọ́ wàláì zákẹ́jì káìkà.
Ẹ má Ẹ máa fàdúrà ràn mí.
Záà kàǹṣì Haúsá ò lè yí wọn lè ká kí sórí ẹmọ tó máa dùn kan lórí Haúsá yìí.
Ẹ máa fàdúrà ràn
I left there in 1974. Ẹ lè gbèlú wọn kẹ bá wọn gbé kọ́kà yìí kéèyàn láyé àti láyé. Láwọn mọ́là tẹ́ ń wò yìí. Kò sí bó ṣe wù kó le tó láyé, mọ́là ò lè gé èèyàn láéláé, ẹranko náà máa jẹ́.
Ó dáa.
Ẹranko ní mọ́là jọ tí mo ti mọ̀ wọ́n rí, ẹranko ni wọ́n pọ́n bélé.
Ó dáa sà. Ẹ jọ̀ọ́ mo ti
Tí má wà láàrin wọn, kò sí nǹkan tó lè sọ, màá ní mi gbọ́n tó ń sọ ni. Màá dó tí wọn mí àmà bú mi, màá kò kọjá ní bó lórí burúkú ọba ṣe búgà sí búgà sí wọn máa mọ́ ọbẹ̀ jáde.
ẹ máa fàdúrà Ẹ máa fàdúrà.
Yeah, I don't understand what you people does and the way bẹ́ẹ̀ ṣe máa ń ronú, má bínú o. Ìbẹ́rẹ́ ẹ̀yin Mùsùlùmí, kò sí kan nu yín tó lè dìde lẹ́yìn tí wọ́n bá fẹ́ travel sí America, London, gbóyin náà ń lọ. Kò sí ètò ìlọ Saudi tó lè mú passport wá. Kò sí ètò ìlọ Dubai tó ṣe 30 years ní Dubai, ìyá náà oṣù náà ń bá bọ̀ ọ̀bẹ. Àná ẹ̀rẹ̀ wọlú Mùsùlùmí kéèyàn progress mi rẹ̀ tó lọ bẹ̀ tó mú nǹkan gidi wá rí.
Ìyẹn ò ní
Mi ò tí ì rí rẹ̀ Mùsùlùmí náà.
Ìyẹn ò ní ṣe pẹ̀lẹ́sìn. Ẹ mọ̀ pé ẹ̀sìn yín yàtọ̀ síran wa sà.
Eh? No, but you're not getting the point.
Ẹ mọ̀ pé oníkálukú
You're not listen. Ẹni tó bá wá kọ́ mi lẹ́sìn, tí ò bá kọ́ mi lóúnjẹ, ìkà ló ṣe.
ẹ̀sìn.
Ẹni tó bá kọ́ mi lẹ́sìn, nígbà tẹ fún mi lóúnjẹ, tẹ fún ẹfùkùn yàgbẹ́ sí ni. Ẹ fẹ́ kọ́ mi lẹ́sìn, ẹ̀kọ́ mi ṣe máa dè èèyàn. Ẹ̀sìn nìkan, ó mọ iye àwọn tó wà lọrin tó ń rìn kiri tó ń tọrọ owó ni. Nígbà kéésì àlọ́ lọ́wọ́ ojú wa mà rè tó àwọn aláìní iṣẹ́ àdàgbà àdàgbà jẹ́ra ìfù olórí burúkú. Àwọn bíi 2,000 lọ́dọ́ lórí ìta lọ́lọ́run tó wà sẹ́lẹ̀ ẹyọ kan yìí. Mo ní ṣe ẹ̀ níṣẹ́ olórí burúkú ni gbogbo yín ni. Ìkọ̀ òkúta gidi, òkúta òfò, ọmọ wa pọ̀ títí bíi wèrè lórí ọ̀rọ̀ ẹyọ kan. Kí ni tàlẹ́ ṣe, kí ló ṣe tó tó yẹn?
Ó dáa.
Ṣáà níṣẹ́ yẹn.
Ẹ jọ̀ọ́ sà, ṣé mo
Ọ̀sọ̀ òpónú.
Ẹ ṣé bàbá.
Mo wò ó mo wò ó títí sí pé ẹni sùúrù
Bàbá bàbá.
Ṣé mo lè rán
ẹjọ́. Mo wò ó títí pé èèyàn láwọn lè àbẹ̀ ẹranko. Wọ́n lè máa pọ̀pọ̀ òṣì olórí burúkú, wọn máa rùn, very dirty people, wọ́n dàbí igi ọ̀gẹ̀dẹ̀. Wọ́n wá dúró máa rán àwọn èèyàn tún lọ, wọ́n tún fẹ́ báwọn èèyàn jà torí ọ̀rọ̀ ẹ̀sìn aláwọ̀ aláwọ̀ lórí burúkú tẹ̀ ń gbé aláwọ̀ oníhò lórí àti Muhammadu òpònú yìí, kí náà ṣe fún yín?
Ẹ jẹ́
Inú ìṣẹ́ náà lẹ́wà náà. Mi ò pàlà mi pé Jésù.
Ohun tèmi tiẹ̀ wá ń sọ, ohun tèmi ń sọ rèé, ohun tí mò ń sọ rèé.
I don't understand.
Ó yẹ ẹ jẹ́ ká tẹ́wọ́.
Ó ṣí ẹ ti pọ̀ jù. Ẹ mo
Ẹ jẹ́ kí n parí
Ẹ jẹ́ ká tẹ́wọ́.
mo mo wá bí sí Ẹ máa gbọ́ yẹ mo bọ́ ẹ̀kọ́ kúrò mi ẹni sọ̀rọ̀ sà champion èyí kan kúrò mi sí ọ̀nà dáṣọ tiẹ̀ lẹ̀ ọlọ omi mọ́tò ló ṣe é wá ọlẹ́mi àti ms baba ó wà kó wà UK, ó tún òun wá bí tá à ń gbé máa gbó lórí burúkú.
Ẹ jẹ́ ká tẹ́wọ́ ká ṣàdúrà o.
Yes sir. Mo
Kọ̀mọ̀kọ̀mọ̀ kọ̀ record wọn yọ. Mo ní kí là ń sọ, kí ló wọn bí mò ń gbé sí yàrá yẹ ẹran mi wá bí ni àbí bàbá ẹ̀ ni mò ń tẹ̀lé káàkiri. Ẹ̀yin wèrè olóṣù ní oní cos ọ̀run cos oṣù tó ń gbé kiri tó máa bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Káyé máa ju ṣe débi tàì débi ọ̀rọ̀ ànábìrì tó fẹ́ máa fi jà káàkiri. Ẹranko òṣèlú àwọn ṣe ní Saudi Arabia, àbí kí ẹ lọ ṣòṣì ẹ lọ ṣọmọdọ̀ tí wọ́n ṣe ń Dubai.
Yes sir. Ṣé mo lè parí?
Tó Tẹ́sí máa jẹ́ ẹ̀ máa gbọ́ kálẹ́sì gidi ní ẹ̀sìn mùsùlùmí tẹ̀ ń sọ yìí ni London àti Germany ló máa gbé kò dé gbogbo bíi lẹ́yìn àwọn olòṣèlú elégbọn tó kó nǹkan wá bí náà ní ikọ̀ ṣẹ̀sìn tó ń ṣe lù gidi. Ìwà ọmọ ẹ̀kọ́ àwọn ọmọ ṣe gbogbo Èkó tó bá dé Ọ̀yọ́ nílé epo wọn àlọ́yọ̀ nílùú wa ń bẹ̀ tó tà ìwà wọn wà ń bẹ̀, wọn máa tọrọ láti dàjí àwọn látàṣùbà, wọn máa tọrọ tájìlẹ̀ máa fi ṣú ni.
Ẹ ṣeun mo dúpẹ́.
Láwọn wọn bẹ́ẹ̀ náà ń lọrin bẹ́ẹ̀ tẹ́sí Haúsá ló ń tọrọ, ọmọ Yorùbá ló ń tọrọ owó kiri sí wọn nù gòsù wọn máa tọrọ kiri àwọn máa fà.
Bàbá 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 bàbá.
Ṣé mo lè make ṣé mo lè parí comment mi sà lórí lórí ọ̀rọ̀
Ẹ má bínú sà. Ẹ ṣe sùúrù bàbá. Ẹ ti bá wa yanjú àwọn nǹkan kan tá a ti rí pé ẹ ò lè defend. Èèyàn mélòó ni Ọlọ́run
Ah,
Ọba ò tí àti ìyanjú o, wọn àti ìyanjú
kọ́kọ́ dá? Ẹ ṣe sùúrù o.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
wọn àti ìyanjú.
Ẹ ṣe sùúrù o.
Kí ló dé tẹ̀ ń pass irú judgement lé mi lórí sà? Kí ló dé tẹ̀ ní mi lè
Gáàsù
Ẹ ṣe sùúrù.
sọ̀rọ̀?
wọn náà tó jáde wàá sọ̀rọ̀ ńgbà mí sọ̀rọ̀ kó dá sí gbogbo ẹ̀ níyà gbàtó kì í ṣe gọ́gù gbogbo ẹ̀ ló mọ̀ ní gọ́gù nìwọ ni à ń sọ̀rọ̀ lọ́wọ́ ògùn pa wá lọ́rùn gbogbo sọ̀rọ̀ fẹ́ sọ̀rọ̀.
That is that is it. Ẹ máa gbọ́.
Ẹ má bínú.
Mr.
Eléyìí gan náà ní ìyanjú rẹ̀ fún wa
Gausu. Mr.
Ṣé gọ́gù nìwọ ni?
Gausu.
Náà nísìn ní tèmi ń bi wọ́n léèrè nísìn náà ni wípé èdè mélòó lànàbì sọ?
Yes.
Ibi tá a ti lọ nìyẹn. Èdè mélòó lànàbì sọ? Wọ́n dẹ̀ ní èdè Lárúbáwá, èdè Kùráìsì nìkan ló ń sọ. Èdè wo wá làwa ń sọ nílẹ̀ Yorùbá? Wọ́n dẹ̀ ibi tá a dé náà nìyẹn, èdè Yorùbá là ń sọ, àbí Gáúsù?
Bàbá Ọbaṣọlá, ṣé mo lè sọ̀rọ̀ sà?
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n ń bi yín lọ́rọ̀.
Ẹ ṣe òun náà ni mo ní ṣé mo lè sọ̀rọ̀, mo rí pé wọ́n ti parí ọ̀rọ̀ wọn ni sà.
Ó yá, ẹ sọ̀rọ̀.
Ṣé mo dúpẹ́. Ah, mo rí pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ń ṣàkàwé, èmi náà fẹ́ ṣàkàwé kan kẹ́ ẹ lè understand mi sà.
Ok.
Téèyàn bá ní mo rí pé bàbá wa champion wọ́n gbọ́ Yorùbá gan-an jù mí lọ, àmọ́ ó dùn mọ́ mi pé ilẹ̀ Yorùbá gidi lèmi náà ti wá. Tí Yorùbá bá sọ pé ẹnìkan kan ò gbọ́dọ̀ wọ inú yàrá yìí àyàfi èèyàn gíga, Tẹ́ ẹ mọ̀ pé bàbá wa yìí, mo rò pé ó dà nípa àwọn wọn láwọn sẹ̀mí àlùgà àràbíyá nínú kẹ́lmọ̀ yẹn, nínú that phrase tí mo fi kalẹ̀ yẹn pé ẹnìkan kan ò gbọ́dọ̀ wọnú yàrá yìí àyàfi èèyàn gíga. Àwọn Lárúbáwá, àwọn àfọ oníkọ́ ìdá oníkọ̀wáhìd wa ní nafyun wa isbatun. Nǹkan tá a kọ́kọ́ ṣe ni pé a kọ́kọ́ cancel pé ẹnìkan kan ò gbọ́dọ̀ wọlé. Ṣé àwọn pé bọ́n ṣe sọ pé ẹnìkan kan ò gbọ́dọ̀ wọlé yẹn, bí ìgbà tó kó gbogbo èèyàn tó wà láyé pé a fẹ́ kẹ́nìkan kan wọ yàrá ènìyàn náà, wọ́n wá ṣe istisna, wọ́n wá ṣe acceptance pé okay o, àyàfi èèyàn gíga náà. Ó mì pé tá a bá dijú gbọ́rọ̀ yẹn, tó bá yá a máa lajú pé okay, wọ́n ti wá fi comma sí o pé but tí èèyàn gíga bá dé o, ó lè wọlé. Mo rò pé ọ̀rọ̀ tí àlàyé tí mo ṣe yẹn, mi ò rò pé ẹnìkankan tí tó gbọ́ Yorùbá máa jiyàn ọ̀rọ̀ tí mo sọ yẹn sà.
Ọ̀rọ̀ yìí ò jọra wọn, kò jọra wọn rárá.
Kò jọra wọn. À ń pè ní
Tiẹ̀ jọra wọn rárá.
Ṣe gbogbo ilé, ẹ má bẹ́ẹ̀ ṣe wá ṣàlàyé yẹn gan-an.
Ẹ sọ níta ń bí yín léèrè ni. Níta ń bí yín léèrè níbẹ̀ yẹn ni wípé náà nísìn a ti sọ wípé A ti sọ wípé a ní rán ẹnì kankan sí ìlú kankan àyàfi pẹ̀lú èdè rẹ̀ tí ń sọ.
Ó dàbí pé bàbá yẹn fẹ́ sọ̀rọ̀ kan.
Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ wípé a ní rán anybody sí ìlú àyàfi, a ní rán òjíṣẹ́ síbi kankan àyàfi èdè rẹ̀ tí ń sọ. Ó kékeré mi wá fún yín ní example nísìn, òun náà ní wípé gẹ́gẹ́ bá a ti ń béèrè látẹ̀kan lọ́wọ́ àwọn èèyàn, Ọlọ́run rán yín ṣẹ́ sí ará China. Àwọn China yẹn, kí lẹ̀yin expect wípé tí wọ́n ó rí lára yín tí wọ́n ó fi gbà wípé yes, Ọlọ́run rán yín sáwọn ní tòótọ́?
Ṣeun, mo dúpẹ́ sà. Nísìnyí, ẹ fail láti accept the fact wípé ṣé bí gbogbo ohun tá a là ń gbé káìsà tá a pè lẹ́sìn, ṣé bí nínú òwe tẹ́ ẹ gbé lọ́wọ́ tẹ́ fẹ́ debunk, ṣé bí nínú ẹ̀ láti ń yọ fact wa áyà tẹ́ tẹ́
No, ẹni táwa ń sọ, ẹni sùúrù, tó bá yẹ pé nù ìwé yẹn láti yọ, torí pé Islam la fẹ́ bá wí, a lè lò àyàfi kó jẹ́ sí pé nù Islam yẹn náà, torí pé mùsùlùmí làwa ń bá wí, ìwé tán dẹ̀ nígbàgbọ́ nínú rẹ̀ náà la gbọ́dọ̀ lò.
Kí n parí ọ̀rọ̀ mi. You are very correct. Very good, sir. Ṣé rí, ẹ bá wá jẹ́ kí oníkàkú máa parí àlàyé ọ̀rọ̀ ẹ̀ kó tó di pé, ṣé rí, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń sọ, gbogbo ẹ̀ ni mo máa ń try láti point out tí màá dẹ̀ sọ̀rọ̀ lé nígbà tí mo bá listen so attentively lórí ẹ̀. Ìbá wù mí, ṣé rí, tí mo bá parí ọ̀rọ̀ mi tán, èyí tẹ́ ẹ bá rí
Ah, ẹ tún ti ń rojọ́, ẹ tún ti ń rojọ́ nǹkan míì báwọn.
èyí tẹ́ ẹ bá rí pé ẹ̀ ní ìdí ń bẹ̀, ẹ wàá yọ ọ lẹ̀. Ṣé àwọn pé tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ tí yín, èmi ò kì í sọ pé ẹ̀ ń rojọ́ sà. Ẹ jẹ́ kí mi parí ọ̀rọ̀ mi. Alukurani tó sọ fún wa wípé gbogbo òjíṣẹ́ tá a rán la rán síran wọn, pé ìran kọ̀ọ̀kan là ń rán òjíṣẹ́ wọn sí. Alukurani kan náà ló wá sọ fún wa wípé àmọ́ o, ànábì tí
Àmọ́ bò ó sáàmọ́ wà nù àyà yẹn ni.
Mò ń ṣe inú ẹ̀, mò ń try láti ṣe tẹ̀sí.
Ẹhẹ́n, eléyìí la fẹ́ jẹ́ kẹ́ ẹ yanjú tán, ẹ má gbé wa lọ síbòmíì náà. So ibi tẹ́ bá fẹ́ gbé wa lọ yẹn, nígbà tẹ́ bá yanjú eléyìí tán lẹ́sẹ̀sẹ̀ gbé wa lọ síbòmíì. Àmọ́ bò ó, àmọ́ kọ̀, ara ẹran ni.
Ẹ tiẹ̀ wò ó.
Bàbá yìí ń lo takia ni.
Bàbá bàbá Bàbá, ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ sí àgbọ́yé àwọn ẹ̀sìn tẹ́ ẹ mú wá.
Ṣé tẹ́kíà ló ń pè ní àbí takia ló ń pè? Nǹkan tó ń lò fún wa nìyẹn.
Rárá, ẹ̀yin kọ́ lẹ tiẹ̀ mú wá, tí wọ́n mú wá ń gbà yẹn, tó jẹ́ wípé tá a bá fojú inú wò dáadáa, èmi ò ní problem pẹ̀lú Alukur'an. Mo rí pé this thing is speculated only to the Arabians, torí lẹ́yìn nìkan ṣo kọ́ ló sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká máa wo nǹkan kan.
But nínú Quran
Ta ni Ọlọ́run Elédùmarè kọ́kọ́ dá?
Speculation pé ànábì
Ẹ ṣe sùúrù bàbá, ẹ rí i pé mi ò tí ì land. Ta ni Ọlọ́run Elédùmarè, ta ni Allah kọ́kọ́ dá?
Ok, ṣé ń bí mi ní sáà bí ẹ fẹ́ ṣàlàyé?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Bàbá wa champion àti ìyanjú eléyìí kákan mọ́ máa gbáfa káàkiri.
Ẹ má bínú gbogbo lé.
Yìnyín nígbà tí
Daddy mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Illustration tí àáfàá sọ lẹ́ẹ̀kan yẹn, èmi rí nǹkan bẹ́ẹ̀. Ẹ má bínú, màá gbé mic sílẹ̀ fún ẹ má bínú bàbá mi. Ẹ sọ wípé nínú illustration tẹ́ ṣe, ẹ ní pé wọn ò ní jẹ́ kí ẹnì kankan wọlé àyàfi ẹni tó bá ga. Ẹ̀yin gan fúnra yín, ẹ ti dáhùn this particular place. That mean a ní rán ẹnì kankan àyàfi èèyàn kan tí a máa rán sí yín ni ẹni tó ń sọ èdè àwọn ènìyàn ẹ̀. Ṣé mo wípé illustration tẹ́yin gan fúnra yín ṣe, ẹ ti answer, ẹ dẹ̀ ti comply with this verse. In case tẹ́ bá gbọ́ nǹkan tẹ́yin fúnra yín sọ dáadáa with your Illustration tẹ̀ ṣe lẹ́ẹ̀kan yẹn, ẹni wípé a ní jẹ́ kẹ́ni kankan wọlé àyàfi ẹni tó bá ga.
Definitely ma mi
That means the exceptional of the person that is allowed to enter that room is the person that is tall, according to your illustration. And tá bá máa padà sórí àyà yìí, a ní rán ẹnìkan àti rán òjíṣẹ́ àyàfi ẹni tó gbọ́ èdè wọn. Definitely ẹni tó máa wá jíṣẹ́ fún wọn, ẹni tó ń sọ èdè wọn ló máa wá ní Allah máa rán sí wọn. So ẹ̀yin gan fúnra yín, ẹ ti comply pẹ̀lú mímọ wáì tẹ̀ wá
Big Jones, Èdùmàrè bless you.
Mo comply, mo comply ma.
tẹ fi ń tẹ fi wá ń tẹ fi ń dà àwọn bàdádì mi.
Mi ní problem pẹ̀lú àyà yìí at all. Mi ní problem pẹ̀lú àyà yìí at all ma. Mi ever jiyàn ẹ̀. Mo comply 100% because nǹkan tó jẹ́ kí n jẹ́ Mùsùlùmí nìyẹn ma. But when it comes to
Ah, níbí táwa lọ́run rán sílẹ̀ Yorùbá.
Téèyàn bá very good, very good. Ọlọ́run ní ẹni tí ìjọ tóun bá máa rán. Ẹ really need láti understand it. Ma arsalna illa wa ma arsalna min rasulin.
Ta lọ́lọ́run rán tí ń sọ èdè Yorùbá, tó rán sí Yorùbá, tí ń sọ èdè Yorùbá jáde lẹ́nu?
Áyà yìí sọ wípé gbogbo ìran kọ̀ọ̀kan la rán yàn.
Ah,
Nǹkan tẹ́ yes, ó dà yẹn pé bóyá bàbá wa yẹn láwọn sẹ̀mí àlúgà àràbíyà.
Ah,
Ẹ jọ̀ọ́, tó yẹ pé ẹ sọ ẹsẹ̀mí àlúgà àràbíyà bíi lárúbáwá yín tí mo gbádùn.
Ẹ ẹ ẹ mọ Ọlọ́run mo láìpẹ́
Èmi ò dá lárúbáwá kan ní lọ́tọ̀ o. Lárúbáwá kan náà gbogbo wa jọ ń sọ, ó kàn lè fluent jura wọn lọ.
Ẹ mọ ah irọ́ lárúbáwá tí yìí lágbára sà, sẹ̀mí àlúgà àràbíyà ó lágbára.
Ẹ máa gbọ́. Ìdí ni wípé reason tó ṣe rí bẹ́ẹ̀ ni wípé èmi ń sọ lárúbáwá gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ń sọ lárúbáwá gẹ́gẹ́ bí ẹni tí kì í ṣe ará lárúbáwá tó rò pé lárúbáwá lòun.
Ẹni wà.
There is going to be a problem.
Ah, èmi ò Ah, mi ẹ bá rò bẹ́ẹ̀ sà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi dáadáa, ẹ máa gbọ́ mi dáadáa.
Áyà yìí sà, áyà yìí sà.
Ṣé ẹ mọ̀ wípé tí èèyàn bá bí Wọlé Ṣóyínká tó bá ń sọ òyìnbó, ẹ ti mọ̀ pọ́mọ káàárọ̀ òjíire ni.
Definitely.
Ṣùgbọ́n téèyàn bá wá láti US tàbí UK tó jọmọ ọbẹ̀ tó bá ń sọ òyìnbó, ẹ ti mọ̀ pé òyìnbó gangan ni. So understanding bí kálukú ṣe ń sọ depend lórí omi tó bá mu. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ mi yẹn yé.
Bàbá wa
Ẹ máa wá gbọ́ bí mo ṣe sọ ń sìn.
Bàbá mi champion.
Bàbá.
Bàbá mi champion, bàbá mi champion,
Yes sir.
Kí n gbọ́dọ̀
ẹ ní dààmú.
Kábíyèsí.
Ṣé ẹ mọ ẹ dákun, ẹ mọ lára yín lóògùn.
Ọlọ́run jẹ́ kẹ́mi yín gùn sà.
English meaning ẹ wà níbi tí gbogbo wa ti ń ka yìí. People tẹ́ ẹ pé yẹn, àwọn èèyàn ẹ náà ni ó wà ń bẹ̀.
That is it.
Ẹ má jẹ́ kẹ́ni kó máa twist bẹ́ẹ̀ yín.
Ta ni Ọlọ́run ẹ má jẹ́ á lu ẹ má jẹ́ á lu
Àwọn èèyàn náà ló wà ní English. English yẹn wà lábẹ́, English yẹn wà lábẹ́ ibi tá ti ń ka yìí. Gbogbo ayé ń kà á.
àní ẹ má jẹ́ á lu ìbò.
Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ìtẹ́ ẹ̀ sọ ni ó túmọ̀ sí àwọn ẹ méjì kó dààmú yín, bàbá ẹ ní dààmú. English yẹn wà lábẹ́ ibi tá ti ń ka yìí, gbogbo wa là ń wò ó.
Ẹ má jẹ́ á ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ta lọ́lọ́run, ta lọ́lọ́run, ta lọ́lọ́run.
Èyí tẹ́ ẹ sọ ló correct, people yẹn ló correct.
Ẹ má wulẹ̀ jẹ́ á dára wa láàmú. Kí là ń lọ bí òyìnbó ń ṣe bọ́mọ káàárọ̀ òjíire lájọ pera wa a nídìí tẹ̀ ń sọ yẹn. Actually, ṣe rí nǹkan tẹ̀ ń sọ yẹn is never the bone of contention. Ọ̀rọ̀ pé
No, ẹ̀yin lẹ́ ń tú ẹ̀yin lẹ́ ń tú people síjọ, ẹ̀yin lẹ́ ń tú síjọ.
Ẹ ó dáa. Mo wá mo tún wá yí padà.
Ìgbà tí ìgbà tí champion sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin sáà ń sọ pé irọ́ ìjọ ni. Àwa wo English, àwa rí i pé people ló padà wà ń bẹ̀. Ṣé ṣé champion ló kọ Quran English version yẹn ni?
Ah, ah. Ẹ wá ní ẹ wá ní lárúbáwá tèmi yẹn.
Àbáwọn ló fi síbẹ̀.
Àhàhà. Àtọdún kelòó láti bí 30 ọdún.
Ọlọ́run jẹ́ kẹ́mi yín ó gùn sà. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí yín kó gùn.
Ẹ wá gbà mí.
Ọlọ́run jẹ́ pé tí inú yín ó gbọ́ bí mo ṣe ń ṣàdúrà yẹn náà dáadáa sà. Àkọ́kọ́
Mi ò tiẹ̀ ní ìdí ẹ̀ torí mi ti ṣèwúre tó gbogbo àmọ́ jí láàárọ̀ yìí.
Dáadáa.
Bónọ́ọ̀sì sì nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Because tá a bá ní ká sọ ọ́ dáadáa ń sìn, ẹ bá wa gbé àyà yẹn síta kí gbogbo wa máa ṣàmì. Ẹ bá wa tún àyà yẹn gbé síta, ẹ jọ.
Bàbá wa, bàbá wa, bàbá èmi
Ms tàbí ẹ sá ṣe sùúrù. Ẹ bá wa gbé síta, ẹ jọ, ẹ bá wa tún àyà yẹn gbé.
Mo rò pé a máa mo rò pé a máa fi
Àyà tá à ń tí.
Mo sáré fi Yorùbá ẹ̀ sí ni.
So So Mr. Guresi, according to this aya, tá bá máa tẹ̀lé ká tẹ̀lé aya yìí, ànábì wọn ò rán sí wa torí kò sọ èdè wa. So ẹ gbàgbé lórí wọn náà sí gbogbo wa.
Èmi tiẹ̀ fẹ́ jẹ́ kí
It's not for us.
Èmi fẹ́ jẹ́ kí Gáúsù sọ ta lòjíṣẹ́ tọ́lọ́run rán sí èdè ilẹ̀ Yorùbá.
Àbáwá ṣe Ọlọ́run ni.
Àbáwá sẹ́lọ̀ ni kò nídìí kó rán yẹn sí wa.
Kó má tiẹ̀ jẹ́ pé a ti ṣe Ọlọ́run tọ́lọ́run ò fi rán yàn sọ́dọ̀ wa ló fi jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ lọ kọ́ èdè Ọlọ́run.
Àṣẹ̀ṣẹ̀ lọ́mọ wàràlú onílùú, àṣẹ̀ṣẹ̀ lọ́mọ kéde wọn.
Ah,
Ta lòjíṣẹ́ tọ́lọ́run rán sílẹ̀ Yorùbá tí ń sọ èdè Yorùbá tá gbọ́ yé?
bóyá Bóyá kíní yìí ò yé bàbá.
Ẹ jẹ́ kí n fi kíní kan ṣàkàwé.
Àyà yẹn ó wà straightforward gan, ó wà ó ti wà straightforward.
Very very straightforward.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́. Ah, ṣé ẹ rí bàbá ọba Aṣọlá, mo gbádùn yín púpọ̀ lálẹ́ yìí. Mo gbádùn bàbá wa, bàbá bàbá náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa náà gbádùn ara wa. Àyà yìí, mo make clarification kan lẹ́ẹ̀kan, mo dẹ̀ rí pé ẹ really sọ̀rọ̀, ẹ fẹ́ dàrú mọ́ mi lọ́wọ́. Wa ma arsalna min rasulin illa bilisani qawmihi. Nǹkan táyà yẹn ń sọ, ó ń sọ̀rọ̀ nípa òjíṣẹ́, àwọn òjíṣẹ́ tá a rán sáwọn ìran wọn, wípé pẹ̀lú èdè wọn la fi máa rán wọn sí wọn. Áyà yẹn ò sọ̀rọ̀ nípa wípé kò sí ìran kan tá a ránṣẹ́ sí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ understand, tó wáyé pé academician bá wà láàrin wa, ó lè understand the literature dáadáa.
Kí ẹ má bínú, kí léèyàn, kí nìran?
Ó dáa, èèyàn, ẹ wò ó, ẹ má bí ẹ ṣáàjẹ, ẹ jẹ́ mi ó méde tèmi lọ́wọ́ kí n máa lo àwọn èèyàn ló ti yé mi pé
Kí léèyàn, kí nìran?
Ọbaṣọlá, ẹ tẹ Ọbaṣọlá, ẹ má bínú, ẹ má bá wọn argue.
èèyàn wa wa.
Ẹ kà gbà pé ìran Yorùbá ìran kan ni.
No question ni Wọ́n ló yá wọ́n léèyàn yàtọ̀ sí ìran.
Ẹni sùúrù.
Kí wá léèyàn, kí nìran?
Ẹni sùúrù, ẹ má bínú. Ẹni sùúrù, ṣẹ́rí ọ ti ṣùtà ara wọn lẹ́sẹ̀. Àfáà kan play on play takiya fún wa ni, ọ ti ṣùtà ara wọn lẹ́sẹ̀.
Ó dáa, ẹ ṣeun, mo
Ká tẹ gbà pé, ká gbà pé ìran because wọ́n fẹ́ yí lọ sí wípé wọn ò dárúkọ Yorùbá nínú àyà yẹn.
Ẹ mo ti gbọ́. Ẹ ṣe jẹ́ mi ó parí tèmi, kò ní ìdí kẹ́ ẹ sọ bí tí mo fẹ́ yí lọ àìsáré
Ẹ jẹ́ wo.
Ó yẹ ẹ pa ẹ tẹ̀ parí ọ̀rọ̀ yín.
ẹlẹ́ẹ̀mí. Mo wá mo withdraw ìran, mo withdraw ìjọ. Ọlọ́run ní àní rán Allah ní àní rán òjíṣẹ́ kan ṣẹ́ sí àwọn èèyàn ẹ̀ àyàfi kó jẹ́ wípé pẹ̀lú èdè ẹ̀. Now, mo ní literally, nǹkan tí àyà yìí ń sọ kò sọ̀rọ̀ nípa wípé gbogbo ìran là á rán yàn sí. Nǹkan táyà yìí ń sọ ni wípé ẹni ìran tó bá jẹ́ pé by chance, peradventure, ẹ wá rí i pé òjíṣẹ́ kan dìde láàrin wọn, òjíṣẹ́ yẹn máa jẹ́ ẹni.
Àyà Kùránì náà fúnra lára yín lẹ tó ń dàrú, ẹ̀dẹ̀ tó ń dorí Ọlọ́run rú, àlá ẹ̀ tó ń dorí rẹ̀ rú.
Ẹ bá wa gbé àyà yẹn jáde ibi tó ti sọ pé iná àzánà Kùránì àràbíyà.
Gáàsù sàmọ́nì.
Ẹ jọ, ẹ má bínú, ẹ má bínú torí bọ́n ṣe sọ.
Èyí tí fi kú ọ̀rọ̀ Allah báyìí, Allah dẹ̀ ṣe pé fún àwọn tó bá fi kún ọ̀rọ̀ rẹ̀.
Ẹ má bínú. Ẹ má bínú torí, ẹ má bínú Gáúsù, torí nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan ló yẹ kí n sáré gbé àyà yìí wá. Ẹ wo àyà yìí, kí ni nǹkan tí àyà yìí sọ?
Ok, ah, ẹ̀rí site mi.
Likulli ummatin rasul.
Wálé kúlẹ̀ kó mà tí ń rọ̀ sórí fáìsà já
Very good.
Gbogbo àwọn èèyàn pátá la rán òjíṣẹ́ títí ẹ̀ sí. Nǹkan tó sọ nìyẹn, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ó yá Ó yá, kí wọ́n wá ṣàlàyé fún wa nísìnyí.
Likulli ummatin rasul. Gbogbo àwọn ummatin eléyìí gangan ló tiẹ̀ bà nǹkan jẹ́ jù. Ilé àwa káàárọ̀ ojíire, umma ni wá.
Bẹ́ẹ̀.
Àwọn Ìgbò, umma ni wọ́n. Wọ́n wá sọ pé li wà li fún likulli umma, gbogbo àwọn ẹ̀yà pátápátá, rasul la fún ní òjíṣẹ́ tiẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ta lòjíṣẹ́ ti káàárọ̀ òjíire? That is the question.
Inú mi dùn. Ṣé ẹ rí pé èyí tó dá mi lójú sà ni wípé ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwa nìkan kọ́ là ń gbọ́, àwọn èèyàn ń gbọ́ lágbàáyé. Ó máa dùn mọ́ mi tó bá jẹ́ wípé ẹ bá lè gbèmí náà láàyè. Ṣé ẹ rí pọ́tọ̀ lọ̀rọ̀ tá à ń ọ̀tọ̀ láyà tá à ń sọ, àyà yẹn lèmi dẹ̀ ń try láti hammer wípé nínú àyà tẹ́ ń ka yìí o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé Al-Qur'an encyclopedia ni òun nìyẹn. Ṣé ẹ rí pé ìgbà tẹ́ ẹ tún nídìí eléyìí náà Quran lẹ ti rí mú. Èmi fẹ́ máa yà mí ìwálẹ̀ kan, ẹni mi gbọ́dọ̀ lọ síbòmíì, orí àyà yìí nìkan ni kí n ti dúró.
Ọlá pẹ́ tí ìyanjú eléyìí tá a mú wá yẹn láti sọ pé kẹ́ ẹ má ti lọ síbòmíì.
Àwa náà wá yanjú èyí tá à ń sọ yẹn táwọn afárá
Àmọ́ ọlá pé wọ́n ti lọ gbélé wa, ó yà yọ̀ǹda fún yín, àyàwó lẹ́yìn náà fẹ́ mú wa?
Ah, ẹ ṣé bàbá Aṣọlá. Àyà Suratu Saba yìí ni.
Quran kí ni?
Quran kí ni?
Ah, ṣé ẹ rí, èmi ò kí ń ṣe alákọ̀wé. Àyà tẹ́ bá wá Suratu Saba yìí, ẹ máa rí.
Nọ́mbà kí ni yẹn? Suratu Sábà yìí, nọ́mbà kí ni?
Àfi kẹ́ lọ.
Káwá kà láti bẹ̀rẹ̀ dópin àbí?
Ayé ìtàn kọ́ fún yín yẹn náà, ẹ rí yanjú. Ọ̀tọ̀ ní tán bí ọ̀tọ̀ ní tẹ̀ ń wí. Ayé ìtàn kọ́ mú wáyé náà, ẹ rí yanjú.
Ẹ má ẹ̀yin máa wo fíìmù.
Ooo, bàbá yìí kan ẹ wò ó.
Ṣé ká kà láti bẹ̀rẹ̀ dópin ni?
Ẹ ṣe sùúrù. Rárá, láti àyà 28 ní kẹ̀kẹ́.
Suratu kí ni?
Mo kí egbò lè lọ sùn ágbérò àwọn tẹ́ mọ̀ gbé wá ní wọn kàn máa dá wọn ò ní jẹ́ kó lójú kan náà. N fẹ́ lọ sùn já.
Àfi sùúrù.
Àwọn ò ní jẹ́ kó lójú kan náà.
Ó dáa.
Ta lọ́lọ́run ní sùúrù díẹ̀ náà, ta lọ́lọ́run ní sùúrù díẹ̀.
Ẹ Quran kí ni?
Ẹ Suratu Sábàì ni. Ah, ṣé bí bàbá wa yìí kí ó dáadáa. Ó yẹ káwọn mọ mi ò mọ nọ́mbà tí sura yẹn, tí chapter yẹn fọ́.
Mọ̀ ń bọ̀. Suratu Sábàì.
Jésù ẹ̀ ń sọ pé Suratu Sábàì, àyà wo ni, nọ́mbà wo ni? Akọ̀mọ̀ká Suratu Sábàì láti kìdí lẹ̀ ni.
Àní 20, mo ti sọ pé
Suratu Sábàì.
Mo ní 28.
Suratu Sábàì, Quran 33.
Okay, verses 28.
Kí nìyẹn?
Bí a dẹ̀ máa wá 28 kiri gbogbo àgbáyé.
Quran 33 verse 28.
Ẹ jẹ́ gáúsù lọ sọ ìfilẹ̀ ẹgbẹ́ lómi wọlé jàre.
Ah, bàbá wa, ṣé ẹ fẹ́ kí n sọ̀rọ̀ kankan lórí ọ̀rọ̀ yẹn mọ́ àbí?
Àyà tí wọ́n àyà tán mú wá yẹn, àwọn olówó Èkó gan mọ̀. Ms bàbá, ó yẹ kẹ́ máyà yẹn náà.
Mo sì mọ̀ náà 30, Quran 30.
Ẹ̀hẹ́, ó yẹ kẹ́ máyà yẹn náà.
Tẹ́ rí àyà yìí, tẹ́ bá lọ wo tẹ̀fsíìrì àyà yìí, ẹ̀yin èèyàn, Mẹ́kà ni wọ́n ń sọ o. Ẹ jẹ́ n bá Ẹ jẹ́ n bá àáfàá gbèsè.
Mẹ́kà náà sọ. Mẹ́kà ni wọ́n ń sọ. Àyà tán sọ, Mẹ́kà ni wọ́n ń sọ.
Alẹ́ yóò lè jèrè kò yín lè jèrè arábìkì ọmọ ìjèrè lẹ́yìn ọkọ̀ kò sí èrè nínú iṣẹ́ yìí.
Bóyá Gusau.
Gáúsù mà ní kí n má ṣe gùsà o, gáúsù.
Wama arsalnaka illa kafatan linnasi bashiran wa nasiran
Haúsá lẹ̀ ka yàbí Lárúbáwá.
Walakinna akthara nasi la ya'lamun.
La ya'lamun.
Ó yá yá. Ẹ kó sáré tu kí sáré gbé tẹ̀fsíìrì ẹ̀ wá.
Ọyẹ ẹtu àfa gáúsù.
Ẹ ṣeun sà. Ẹ rí i pé ọ̀rọ̀ yìí nìsín ara ń tú, à ń tú àwọn ọ̀rọ̀ wa literally ni. Wọ́n á fẹ́ tú bó ṣe wà yẹn sà. Wa ma arsalnaka, Ọlọ́run ní ìwọ ànábì, Ọlọ́run kọjú sí pé ìwọ ànábì yẹn, Allah ni mo mìíràn. Ó ní ma arsalnaka, àárín ẹ illa kafatan linnas, àárín ẹ sí ìjọ kan o. Èyí tá a rán ẹ sí ni káfàtán, pátápátá, linnas, gbogbo ènìyàn. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ẹ̀dá la rán ẹ sí, pátápátá la rán ẹ sí. So ááyà yìí nìsín, ó fi hàn wá wípé ànábì ni exception.
Àfa ní gáúsù, níbi tẹ́ ti rí wípé ẹ̀yin gangan fúnra lára yín, ẹ jẹ́ alábòsí pọnrangandan. Abiyín léèrè wípé ta ni wọ́n rán sílẹ̀ Yorùbá, ẹ rí sọ bọ̀. Nígbà tó wá débi ayé lè wá ní ànábì náà rántí gbogbo àgbáńlá yín pátápátá.
Tóun nìkan ṣo ni òjíṣẹ́ ni.
Ẹ fi lẹ̀, ẹ fi wọ́n, ẹ máa wòran tó nìkan, ó nìkan wá ni wọ́n rán. So a wàá gbé tẹ̀síìrù rẹ̀ wá fún yín nìsín. Ìyẹn sì wá jálábò káì.
Ànábì Ànábì ti pa ó ti pa Musa rẹ́.
So ilẹ̀ Yorùbá yẹn nìsín àwúlò. So ìran Yorùbá yẹn, wọn àrẹ anybody sí wa kákan wà jobless ń bẹ.
Ọbaṣọlá, má bínú. Ọbaṣọlá, ẹ má bínú, ẹ má bínú. Ọbaṣọlá, ẹ má bínú. Definitely tí ọ̀rọ̀ yẹn tó bá sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ pé ànábì nìkan lọ́rán sí gbogbo àgbáyé pátá, humanity pátá. So wọ́n ti pa Jésù rẹ̀, wọ́n ti pa Noah rẹ̀, wọ́n ti pa Ibrahim rẹ̀, wọ́n pa Dáúdà rẹ̀.
Wọ́n ti pa Jésù lẹ́nu. Wọ́n pa Wọ́n pa gbogbo wọn rẹ́.
Ẹ ti mú kólòs, ẹ á máa mú kólòs yín.
Ẹ ṣeun, mo dúpẹ́ sà.
Ọ̀ya, ẹ jẹ́ kí wọ́n gbé ẹ jẹ́ wọ́n gbé tẹ̀síìrù yẹn wá.
Àáfàá ṣe lè lọ sọ fáwọn Àáfàá ṣe lè lọ sọ fún àwọn Indian pànábì náà rán sí wọn.
Ṣe rí ìyá wa àti brọ́dà mi, especially brọ́dà mi Ṣọlá, ṣe rí kẹ́límà pé alábòsí ni mí pátápátá yẹn, kẹ́límà yẹn ò dáa fún mi.
Yes now, kí ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé abíyín léèrè wípé ta náà wá rán sílẹ̀ Yorùbá, ẹ̀ ń yí wa ni, ẹ̀ ń yí wa báyìí. Ta náà rán sílẹ̀ Yorùbá? Torí wípé àdìsọ́kàn tó ti wà lẹ́mìí yín wípé ilẹ̀ Yorùbá, àwọn ẹlẹ́bọ ni wọ́n, àwọn àṣẹ́sítọ̀ wọn yẹn, wọ́n iṣẹ́ ní ire. Àdìsọ́kàn tí ń bẹ lẹ́mìí yẹn kò jẹ́ kẹ́ ẹ lè sọ jáde, àti pé ẹ fẹ́ gbà fún pé àwọn báyìí ni wọ́n rán, ẹ fẹ́ gbà fún Yorùbá yẹn ni ò jẹ́ kẹ́ ẹ lè sọ. Alukurani ni àti rán èdè, àti rán àní rán òjíṣẹ́ kankan sí ìlú kọ̀ọ̀kan àbí kó jẹ́ èdè wọn. Wọ́n tún gbé àyà míì wá, wọ́n ní likulli ummatin rasul, gbogbo ìjọ kọ̀ọ̀kan láti rán àwọn èdè, gbogbo èdè kọ̀ọ̀kan láti rán àwọn èèyàn rẹ̀ sí. Náà nísìn ta ní rán, ẹ tún yíyùn náà bọ̀. Nígbà tó débi eléyìí, ẹ sọ pọnran gandan.
But ẹ má bínú.
Wọ́n wá gbé tẹ́psì rẹ̀ jáde fún yín nísìn, ẹ rí.
So Ọbaṣọlá, ẹ má bínú. Nígbà tí wọ́n mú verse méjì jáde fún yín, tí verse méjì yẹn sọ wípé wọ́n ti rán òjíṣẹ́ kálukú sí kálukú, tẹ́yìn wá mú verse ẹ̀yẹ̀ kan jáde pé ẹ̀yẹ̀ kan yẹn o ló wá borí méjèèjì yẹn o, ṣé ẹ̀ sọ wípé orí àlá òpè ni?
Ṣe rí bàbá mi, ẹ jẹ́ kán gbé tẹ̀síìrì yẹn wá. Ṣe rí tẹ̀síìrì yẹn gan, àwọn ará Lárúbáwá náà tún bá wí.
Ṣé ẹ̀ ń sọ pé orí àlá òpè ni?
Ẹ ṣáà ní sùúrù.
Aláwọ̀ kan tó ń ṣe máa bì aláà tí mò ń gbówó yó.
Ẹ ní sùúrù, Mr. Orílá Orílá. Ṣe rí tó bá gbé tẹ̀síìrì àyà yẹn wá, àwọn ará Lárúbáwá náà ń bá wí.
Okay. Ah, brọ́dà mi, brọ́dà Ọlá tí wọ́n ní àlámù gbogbo yẹn sà.
Ẹ rí èyí tí mo fẹ́ kẹ́ ẹ má gbàgbé òun ni pé mùsùlùmí làwa. Ẹ̀yin lè má ní, ẹ̀yin lè ní problem pẹ̀lú àwọn àyà yẹn, but gẹ́gẹ́ bí mùsùlùmí tó jẹ́ wípé gbogbo nǹkan tọ́lọ́run bá sọ nínú Al-Qur'ani làwa fẹ́ nígbà.
Bàbá, Bàbá, ṣe ti rẹ ti ń jẹ́ káwọn viewers wa drop. Nǹkan tó ní kẹ́ ẹ ṣe ni kẹ́ ẹ ṣe. If not, bóyá ká gbé yín sọ̀kalẹ̀ kẹ́lòmíì wọlé.
Ẹ jẹ́ kí n ṣe
Náà tí ẹmọ tó ṣẹlẹ̀ jẹ́ kẹ́ realize ni pé má máa sọ ohun tó bá sọ èyí lẹ́mú bí tọ́lọ̀ ti ń bá yín sọ̀rọ̀. Ọlọ́run sọ kan náà Kùránì òpó orúkọ lójókòó tó kọ́. Torí nígbà tó bá ti ń bá nàbí sọ̀rọ̀ tó ń sọkúsọ létí sọkúsọ tẹnu ẹ̀ jáde bí ẹni tó mọ ògògó tó mú gbó. Ẹni ń kọ́ lẹ́lẹ́gbẹ́ ẹlẹgbẹ́ ọ̀rọ̀ yẹn gbọ́. Ẹni tó dé ọmọ ọdún 9 ló ń gbọ́rọ̀ inú ẹ̀ gbọ́. Ẹni tó lọ jalè tán fún lọ́rùn mọ́ gírí tán tọ́jà aṣọ mọ́ lọ́rùn.
Bàbá, má bínú.
Ẹni ẹ̀bùn ẹni ìyá ló ń gbẹ kí ló ń gbọ́.
Ọ̀rọ̀ ti pèsè jẹ́, ọ̀rọ̀ ti pèsè jẹ́. Ọtí ní gbogbo ọ̀tọ́ wa kọ sínú Kùránì lọ́wọ́ fẹ́ gbàgbọ́. So bọ́ ṣe ń pààyàn náà nílẹ̀ Yorùbá, ẹ gbàgbọ́ ní Kùránì náà ló ti wá.
Irọ́ ni irọ́ rubbish ní kíní yẹn. Ẹdún náà náà lánìsọ̀rọ̀ lánìsọ̀rọ̀ gbogbo tẹ̀ ń sọ yìí náà, kò sí nǹkan tó ti ń ṣe Islam yẹn tó jẹ́ lọ àlàáfíà. Ìlú òfò, ìlú ìranù, ìlú ìyà ni gbogbo Senegal, Gambia, gbogbo àwọn ṣé ìwé tọ́nà wà náà yìí nìyá sì tán wá láti ìlú wọn tó ń fẹ́ ti rìn ní wọn lé sáàtì yẹn tọ́nà ò ní fire fún bí kiri tó bá wà lẹ́nìí. Gbogbo wọn náà wá tó wà sọ
Àṣẹ.
Mò ń bọ̀, mi ò tí ì rí yàn, mò ń bọ̀.
fún àwọn ní wọn lé wọn Mali, Senegal, Gambia, ìlú onídọ̀tí gbáà ni. Ẹ lè jẹ́ ìlú yẹn pẹ̀lẹ́ jí tó ń kùn wọn àbí jẹ́ tó ń gbélé Haúsá.
Bàbá, bọ́ ṣe káwọn ọmọbìnrin wa nínú gálò ní Mali, àánú abiyamọ á ṣe yín.
Nígbà tó bá wà ní Haúsá ní gbogbo yẹn ṣe rí.
Ṣáwọn ìlú nìyẹn. Ẹ gbóhùn sókè bàbá bàbá wa.
Náà kò tí ì ṣe yẹn gbẹgbẹ gbẹgbẹ àwọn tó wà lẹ́wọ̀n àwọn náà ọlọ́dà jí mi àwọn ọmọ tó wà lọ tí mo sọ ni pé ibẹ̀ yẹn dọ̀tí ni, kò sí làlùbáríkà ní ìwà tí ń ṣe Islam. Lọ Afghanistan, lọ Iran, lọ Iraq, lọ gbogbo wọn, kàṣẹ bisca, gbogbo tó ń pè yẹn tó ti ń ṣe Islam báyìí, òṣì máa ń bá wọn ni, kò sáyọ̀ mbẹ̀. Èwo ni wọn lọ gbogbo wọn tó lọ sábẹ́ ẹgbà oyè ìwé tó wà lánàá tó ń sọ̀rọ̀ tó ṣe gbọ̀n bínú ẹran yẹn, òbí ọdọ sábẹ́ náà ti kàwé, wọ́n dìpọ́sì ẹ̀ wálé ni, gbogbo wọn náà ń gbé wálé. Ìmọ̀ràn ẹlẹ́hà ọdún 40 years náà ló lọ gbogbo wọn dìpọ́sì wọn wálé ni. Àwọn olùṣọ́ pé jẹ́ lẹ́yìn ọkọ ẹ tí o bá ti lè bá mi jẹun, tí o bá ti nífẹ̀ẹ́ mi, kájọ máa ṣe tẹ̀gbọ́ntàbúrò mi lè ṣẹ̀ sí ẹ̀sìn òṣì ni ẹ. Ànábì tí ọmọ kò bí yín, ànábì ọmọ Áfíríkà kò mọ́ pa yín.
Èmi wá èmi fẹ́ràn èmi fẹ́ràn yín sà. Èmi fẹ́ bá yín jẹun, mo fẹ́ ká jọ ṣe tẹ̀gbọ́n-tàbúrò sà. Bàbá sọmọ tiẹ̀.
Kí wọ́n jí òkì ń jí òpa mí.
Ah.
Ẹjọ́, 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 ẹ fi bàbá bàbá wa sílẹ̀, ọmọ tán nípọ̀. Ẹjọ́, ẹ má lọ pa wọn
Ó yà mí lẹ́nu.
Náà bọ̀ tó bá rí
ẹjọ́.
Nígbà tí wọ́n gbé
ọ̀nà pẹ̀lú because bó ṣe rí olú irú yìí máa ń dákẹ́, máa ń dàbí ẹni tó quiet, but mo sọ pé màá náà tó ń pààyàn.
Green snake under the green grass ni wọ́n bá ṣe wà ẹ́. Ẹ̀gbọ́n náà wọ́n ní
Wọ́n yóò máa sọ̀rọ̀.
He looks very he looks very calm and quiet, but irú wọn
gbogbo ọtọ́kọ sínú Quran lọ́wọ́ máa gbàgbọ́.
Olùkọ́ àmọ́
ni.
Allah ní kẹ́ pààyàn.
ohun ẹ̀mí ohun àní iṣẹ́ rí.
Ẹ máa pa àwọn tó bá ti pàtàkì láàdúgbò gbọ́ náà nìyẹn.
Ẹ máa gbọ́, máa sọ kan Yorùbá, ìmí ò jẹ́ ní oṣù, ó tiẹ̀ gẹ̀ẹ́sì yẹn rárá, ó jà àwọn olórí burúkú ẹlẹ́sìn yẹn bó ṣe wá bọ́ sí wọn lọ́wọ́ ní.